Ẹnu.
Kí la fi ń ríran?
Ojú.
Kí la fi ń tukọ̀?
Ìjẹni.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́?
Òbò ní.
Kí ló ń bẹ lábẹ́ akọ?
Okó.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóyèkú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ẹ́rìn láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, òbò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lúlú alẹ́.
Àyìnkẹ́ Gold, Kamorudeen, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ àbọ̀ olóòlù tí fa bẹ́ mọ́ ṣílá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní okólókó ń jẹ́, okólókó ń jẹ́ ìtura ní fún ọmọ.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, àmọ́ àdóni bí ẹni ńlági àfi gbòòsà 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 gbòòsà.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ẹ̀yin boys.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ fi há.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ fi sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ fi há.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Aṣẹ̀dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, olùdá ẹmu, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fọmú jíǹkí obìnrin o, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fẹpọ̀n jíǹkí ọkùnrin, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fi dán sórí òbò, ìbà rẹ ni mo ṣe. Ọba tó dá wọn ọkùnrin kan lólókó dídá, ó dá wọn kan lóko alátọ̀ọ̀tọ̀, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Olúyinká ti dé. Yèyé takọtabo ti dé, olóhùn àrò ẹlúlú fàjò ẹyẹ eré. Lékeleke lékeleke tí mẹ́fúnrẹ́ tàjọdé o, adé orí ọ̀kìn kò màmá jẹ́ tẹ́yẹkẹ́yẹ. Ẹ kúrò lẹ kúrò lẹ kú dédé wòye, káàbọ̀ sórí abala ètò yìí, ètò tó lékenkà, ètò apanilẹ́rìn, ètò amúlùúdùn. Ìwọ tí fètè ò bá gbé nǹkan tá à ń ṣe, ìwọ tó bá kí ń jó lóòótọ́, tó bá jẹ́ mùsùlùmí, tó jẹ́ Kìrìsìtẹ́nì, tó mọ̀ wípé ẹ̀sìn ẹ̀ ò gba ń tá à ń ṣe yìí, ò dẹ̀ kí ń ṣe olóòótọ́. Ìwọ tó bá mọ̀ wípé tó bá dóyàwó ẹ̀ dáadáa, wọn á bẹ́ ẹ do. Jọ nítorí Ọlọ́run, má kúrò lórí ètò yìí. Ìwọ tó bá mọ̀ wípé tó bá tọ́jú ọkọ ẹ̀ kó o do dáadáa, wọn á bẹ́ ẹ do. Jọ nítorí Ọlọ́run, kúrò létò yìí. Ètò yìí ti kọjá rádaràdá, ó ti kọjá ètò téèyàn fi ń bẹ èèyàn kan láti dúró.
Tí ẹ̀mí ẹ̀ ò bá ti gbé, tó ò bá fẹ́ òótọ́ ọ̀rọ̀, kúrò lórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Mo rò pé ti rí àkọlé ètò yìí lénìí. Àkọlé ètò yìí lénìí pé ringtone la fẹ́ ṣe. A máa ṣe ringtone ní oríṣiríṣi èdè. Ìwọ tó bá gbọ́ Jẹ̀bú lóbìnrin, wàá fún mi ní ringtone Jẹ̀bú. Ìwọ tó bá gbọ́ Haúsá lóbìnrin, wàá fún mi ní ringtone Haúsá. Ìwọ tó bá jẹ́ Yorùbá lóbìnrin, wàá fún mi ní ringtone Yorùbá. Ìwọ tó bá jẹ́ pé òyìnbó nìkan ló gbọ́, wàá fún mi ní ringtone òyìnbó nìkan. Màá wá sọ ìdí tá a fi fẹ́ gbọ́ ringtone yìí nìkan, màá sọ fún yín. Mo fẹ́ jẹ́ kí n play voice note ọkùnrin kan, kẹ́ mọ̀ pé tí mi bá rí ngbà míì, mi kì í sọ. Tí máa sọ fún yín pé àwọn èdè tẹ́ máa ń sọ tó bá ń dóra yín lọ́wọ́, tí bá sọ fún yín pé àwọn èdè yẹn ó níbi tó máa ń ṣiṣẹ́ dé, bíi hush, oh, hey, kò ṣe nǹkan kan lára ọkùnrin. Mo fẹ́ kẹ́ gbọ́ from látẹnu ọkùnrin tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì wọ́n máa testify sí nǹkan tí ọmọkùnrin yìí sọ. Ó yẹ Ọlọ́run má jẹ́ kí Adébùkọ́lá àti Joe Smart kan fi fídíò pa mí. Bùkọ́lá tún ti send ẹlòmíì. Ọlọ́run ṣàánú wa o. Ẹ jẹ́ kí n play ohun ọkùnrin yìí síta fún yín kẹ́ ẹ gbọ́. Wọ́n ti send ẹ̀ sí mi wípé kí n play ẹ̀ tipẹ́tipẹ́, bọ̀ mi ò ní time, bọ̀ màá play ẹ̀ nísìn. Màá play ẹ̀ nísìn fún yín.
Hello, Aunty Yinka TNT. Mo ṣe ń wo program tẹ́ ṣe few hours ago lórí YouTube nsìn. I have to be sincere with you. Some of your videos that I've watched, mo máa ń feel as ọkùnrin, mo máa ń feel unsafe pẹ̀lú yín because àwọn nǹkan kan tẹ́ máa ń sọ nípa ọkùnrin.
Oh, eléyìí kọ́. Ẹ ti gbọ́ yẹn, mo ti play eléyìí síta pé àwọn nǹkan tí mo máa ń sọ síta, ó máa ń yà wọ́n lẹ́nu bí mo ṣe mọ̀. Eléyìí wo ni mo fẹ́ play fún yín? Ẹ jẹ́ n wọlé.
Hello, Aunty Yinka, mo ṣe ọ̀pá àlàáfíà lẹ́wà. Mo ṣe ń gbọ́ program tẹ́ ṣe earlier lẹ́nìí nípa obìnrin tó ní ọkọ òun ní health issue. Mo mọ̀ wípé for now.
Ìyẹn kọ́.
Hello, Aunty Yinka, mo máa ń gbọ́ àwọn recorded iṣẹ́ tẹ́ máa ń ṣe.
Eléyìí mo fẹ́ kẹ́ gbọ́. Kẹ́ gbọ́ dáadáa, wá máa ṣe tone yẹn.
Mo dẹ̀ máa ń gbọ́ nǹkan táwọn obìnrin yẹn máa ń sọ. And to my own understanding and observation, most àwọn obìnrin tó ń pè yẹn, wọ́n deserve láti ní problem pẹ̀lú ọkọ wọn.
Ṣé ń gbọ́ o?
Reason why is àwọn gangan fúnra wọn, wọn ò já. Ẹ̀yin obìnrin tí ọkọ yín bá wà between the age of 45 to 65, this information is very very important for you.
Ṣé ń gbọ́?
Ìwọ tó bá ti ń ṣe, tọ́kọ ẹ bá fall sí age gap tí mo dárúkọ yẹn, you have to be going raw with him.
Mo dẹ̀ ti tú yẹn fún yín.
You have to talk raw with him. Mo ò ní pé kó sọ̀rọ̀ bí ọmọ aláta o. I'm educated, very very educated, but I like it raw when you're talking to me. Ẹ ṣáà máa rí bí Àǹtí Yinka TNT ṣe máa ń sọ̀rọ̀ bá ń ṣe program ọ̀, ẹ máa ń gbọ́. Bẹ̀tẹ̀ yín kẹ́ ẹ máa pè wọlé. Àǹtí Yinka, ẹ máa máa sọ̀rọ̀ bí ọ̀sán yìí. Láago mélòó? Láago mélòó? Time yẹn ti kọjá, yẹn ò wọlé mọ́, yẹn ò sí láago mọ́. Tọ́kọ ẹ bá jẹ́ jáde jáde tó lówó lọ́wọ́ tó mọ what's up, you have to be going raw with him. Tẹ bá ń dóra yín ni o, you go raw.
Ṣé ń gbọ́?
Tó bá ń bá sọ̀rọ̀, you go raw. Mo ní kó disrespect ẹ, but you have to go raw with him. Ṣẹ́rí ọkùnrin wọ́n fẹ́ free bí ẹsẹ̀ tailor. Wọ́n dẹ̀ máa wá reason láti free. Ọkùnrin like
Ta leléyìí tó ń pè mí? Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, ẹ má jẹ́ kí n block yín o.
So ìwọ tó bá fọkọ tó ti ń pọkọ ẹ ní daddy, ah, inú ẹ máa dùn ní. Because ó ti fún ní reason láti máa sá fún ẹ. Tó ti ń pè ní daddy wa, inú ẹ máa dùn ní. Torí títa yẹn tó lọ ń bá yẹn, tí yẹn bá ti rí, ah, bọ̀bọ́ mi ti gbé yọ, bọ̀bọ́ mi fẹ́ mọ́ wá ṣeré, jagunjagun ló ń bọ̀, kíní kan tí yẹn ti bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo kíní yẹn fún raw ní raw level yẹn.
Ọkùnrin ló ń sọ̀rọ̀ yìí, èmi kọ́ mò ń sọ̀rọ̀ o.
Ah, wo ibẹ̀ lọ́kọ̀ ẹ máa lọ o. Tó bá wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, tó bá kọ̀ wálé wá sùn ní, tó bá dẹ̀ délé, ṣèbí tó bá ti délé wá bá wọ, wọ́n kàn máa ṣe ẹ, my dear, káàbọ̀, á dẹ̀ ní kúlé fún ẹ, á bọ́ sí bathroom, á wẹ̀, á sùn sórí bẹ́ẹ̀dì.
Daddy.
Kò tẹ̀ nímọ̀ pé èèyàn sì sẹ́gbẹ̀ẹ́ òun, ìwọ ìyàwó, because memory ẹ̀, èyí tó ń fún lájàsà, èyí tó ń gòrò pẹ̀lú ẹ̀ yẹn, ibẹ̀ ló máa wà. So kò tiẹ̀ ní rí wọ, kò ṣe pé kò fẹ́ dó ẹ, bẹ́ẹ̀ tó fún ní reason, ó fún ní vibes láti jẹ́ ká rẹ̀ yá láti dó ẹ, because you are too boring to him. Ọkùnrin like àjàsà gan, tó bá jáde jáde tó lówó lọ́wọ́ o, tó mọ WhatsApp, tó mọ nǹkan tó ń lọ ń gbòòrò, ó like kó go raw pẹ̀lú ẹ̀. Tó bá ń dó ẹ, go raw pẹ̀lú ẹ̀.
Kò dó ẹ, go raw pẹ̀lú ẹ. Tó bá bá sọ̀rọ̀ lánàá, ẹ sọ̀rọ̀ bí Yínká TNT ṣe máa ń sọ̀rọ̀ yìí is very very sexy to men. I'm telling you, ọkùnrin ni mí, àṣírí ni mò ń gé fún yẹn.
Wọ́n ọmọ ní. Wọ́n ọmọ ní.
Bí Yínká TNT ṣe máa ń sọ̀rọ̀ yìí is very very sexy sọkùnrin. Go raw pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ tẹ́ ló àǹtí Yínká, ah, èmi ò tẹ́ ní wojú ẹ̀, mo ní wojú ẹ̀ pé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ wo ló ń sọ̀rọ̀ yìí. Ọkùnrin tó bá jẹ́ tó wà between age gap tó ń dárúkọ ẹ́ nìyẹn, tó dẹ̀ lówó lọ́wọ́, tí everything ń cool fún, tó ń roll fún, that man is a schemer. Ó ń scheme gbòòrò ni. So obìnrin tó bá jẹ́ schemer lọkùnrin yẹn máa naturally connect pẹ̀lú, ló máa máa rojọ́ fún. So most àwọn àlè tó dẹ̀ wá ń ta yẹn kẹ̀rẹ́, wọ́n mọ bá ṣe ń scheme. So naturally ọkùnrin máa connect mọ́ wọn ju ìyàwó ló tó kọ́ lọ ń ṣe mọ́mì lọ.
Màá ṣàlàyé schemer fún yín o.
So àlè ta yẹn lọkùnrin máa máa rojọ́ fún because ó mọ bó ṣe máa scheme. Tó bá ti scheme, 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 ọkùnrin kó máa bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀hùn fún ni, kò ní ìdí kó máa béèrè ẹjọ́ lọ́wọ́ ọkùnrin. So ẹ̀yin ìyàwó lè tẹ máa ń complain pé ẹ mọ nǹkan nípa ọkọ yín, ẹ ṣe kíní kan, because you are just too dull for his liking. O ò fún ní vibes, o ò fún ní anything, o ò fún ní reason láti bẹ̀rẹ̀ sí ní lanu fún ẹ. Ó kàn máa pàkẹ́ ni, ó máa pàkẹ́ because kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Wàá rọ́kọ ẹ, wàá máa pè ní daddy. Ah, daddy kẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọkùnrin ò like ẹ̀. Tó bá kàn ń pè yẹn, tó máa dá lójú, kò ní complain yẹn, inú ẹ̀ ń dùn ní pé wò ṣáà máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀dá arúgbó, kó máa lọ máa bá ètò wa ń ta yẹn tó ń fòun ní vibes, because mo rí reason tó bá rọ́kọ ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ wà ń ta wà ń gbòòrò, ká ní Fẹ́mi lórúkọ ẹ̀, ee Fẹ́mọ́ pàdí mi, àlàyé mi, kí ló happen, ṣe everything ní cool lára àwọn ọ̀rẹ́ ẹ̀, inú ẹ̀ máa dùn. Ee Fẹ́mọ́, what's up, ṣe everything ní cool, pàdí mi, jayé orí ẹ, ọmọ jayé jayé, má orí èmi náà wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tètè mi, àjọ ń bá àjọ bára wa fó everything ní. Ó máa ọkùnrin máa like ẹ̀. Tó bá ti lè kúrò báyìí, ah, ìyàwó mi nìyẹn, oríṣiríṣi ló wà lára ẹ. Ah, ìyàwó mi yẹn, ó ń dá mi lọ́rùn correct correct ni, oríṣiríṣi ni. Ah, ó ní, ah, ó dé oríṣiríṣi lọ́wọ́. Ọkùnrin like ẹ̀, ọkùnrin like ẹ̀. But most ẹ̀yin tẹ́ ń pè sórí program àti Yínká yẹn, obìnrin yẹn máa kọ́ rí pé, ah, kí lẹ̀ ń sọ yìí? Ẹ lè báwo lè bákùnrin máa kọ́ máa sọ̀rọ̀ báyìí, kó ní pé kó dúró tiẹ̀ náà, bó wa máa spend time pẹ̀lú ẹ̀ fún kíni? Kò like kó máa bọ́ta ni, kò ní wálé. Èyí tó lọ ń bá ta yẹn pátápátá, wọ́n dúra wọn 30 minutes, one hour. Èyí tó kù, ó fi ń gbádùn ara ẹ̀ ni, ó fi ń gbádùn ẹ̀fẹ̀, ábá yẹn ṣẹ̀fẹ̀, ábá ṣe gbogbo ẹ̀, wọ́n á rojọ́ dáadáa, wọ́n connect. Ìwọ ti lé yẹn, ó ti dìyà. Then it's even absurd kẹ́hìn lẹ́yìn máa sọ fúnbìnrin pé kó máa wọ G-string.
Ta ló ń pè yìí? Ṣé ẹ ní?
Obìnrin yẹn, orí wọn kú ni. Tí ẹ̀ bá tọkùnrin bá rìn títì gan, tó bá rí ordinary púpọ̀, rí kíní G-string yẹn tó ṣò jáde ní pàǹtí táwọn obìnrin yẹn máa ń wọ̀, ó kọ́ ẹ̀ máa lé ni G-string yẹn. Àwọn ìyàwó lé èèyàn á máa wọ pátá ńlá, wà ló kọ́kọ́ ẹ̀ ò le, kò wọ́ súnmọ́ ẹ, bá lè máa súnmọ́ ẹ, ò wọ pátá ńlá, ò ṣe nǹkan kan tó wà sexy fún, ó kọ́ ẹ̀ ò lè lé. Pátá ńlá ló ń wọ̀, wà lọ́kọ̀ ò rí ẹ, kò súnmọ́ ẹ, ó ṣe máa súnmọ́ ẹ? Ó ti di ìyá náà, wọ́n máa fi ẹ̀lẹ̀ nìyà, máa lọ bá wọn ní G-string ni. Tẹ̀lé àwọn obìnrin kan, wọ́n á tún máa wọ pátá, wọ́n máa wọ àwọn odd colours kan, wọ́n máa wọ pátá grey, máa wọ pátá light yellow. Gbogbo yẹn ò wà sexy, kò lè mú kọ́kọ́ lé, kò lè mú kọkùnrin lé. Naturally, ó ní àwọn kankan tóbìnrin máa ṣe. Tó bá kọra jásí báyìí, bó jẹ́ bra ẹni, bó jẹ́ pátá ẹ̀, tọkùnrin yẹn rí báyìí, ah, ọmọ o kò máa respond lọ́wọ́ kan ni o, ó máa dún ẹ pa. Bẹ́ẹ̀ táwọn ìyàwó lè yẹ wọn ṣe, wọ́n á máa complain, wọ́n á máa gbé problem wá báyìí: "Àǹtí Yínká, ọkọ mi, ọkọ mi." Ọ̀ dó àwọn ọkùnrin kan náà wà, olórí burúkú ni wọ́n o, olórí burúkú ni wọ́n, mo ò defend wọn, but àwọn kankan wà tóbìnrin lè ṣe tó jẹ́ pé gbogbo àwọn tó ń kàn ń pè tó ń bọ́dà yín yìí, wọn ò ní ní problem yẹn. Bẹ́ẹ̀ táwọn kò ní ṣe. Àwọn tó tẹ̀ máa ń sọ̀rọ̀ bí ọ̀sọ́ yìí yẹn, àti Yínká ìyẹn, mi tiẹ̀ lè, èmi kan lè wò wọ́n. Ó dẹ̀ ti ṣú ọ̀pá ẹ̀ máa ní problem pẹ̀lú ọkùnrin tó bá fọ́kọ tó wà between 45 to 65 tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa ní problem pẹ̀lú ẹ̀, ó ti sure, guarantee ni. Bí àǹtí Yínká tiẹ̀ ti ṣe ń sọ̀rọ̀ yìí, I'm telling you, I'm a man, is sexy to men. Lánàá ẹ sọ̀rọ̀, go raw pẹ̀lú ẹ̀, bóńdó ẹ̀, go raw, bó ń ṣe kíni kan, go raw pẹ̀lú ẹ̀. Ètò kan ṣe, "Baby, give it to me like that." Ó ń dì ọkùnrin yẹn pretend ni, kò like ẹ̀. "Baby, give it to me like that."
Ṣé ń gbọ́? From man's perspective lẹ ti ń gbọ́ yìí o.
Baby, ó ló pretend ni, ó ń pretend ni, kò like ẹ̀.
Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé bí abí Fẹ́mi lórúkọ ẹ̀, ah, bàbá bàbá mi Fẹ́mi, ó yá, máa gbá sí lọ bẹ́ẹ̀, máa gbá sí lọ bẹ́ẹ̀, mò ń gbádùn ẹ̀, ó yá, ó yá, ó yá, máa gbá sí lọ, wàá ṣeré, wàá ṣeré, mo gbádùn bó ṣe ń dómi. Ọkùnrin like yẹn ju "Baby, baby, give it to me." Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó máa padà lọ bá tìta tó ń gòrò pẹ̀lú ẹ̀ ní gbàgbé ẹ̀, ó ń pretend fún ẹni. So ẹ̀yin obìnrin yẹn, ẹ jára yín brain náà, ẹ jára yín brain. Ẹ kọ ní tí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ro ẹ kọ máa dé, ọkọ ẹ, ọkọ ẹ ó sá lọ, kò ṣe ní sá lọ. Gbà tó wà bọ́rí, ó máa sá lọ náà tó dẹ̀ tí fẹ́ kú. Ìwọ tó ń pè ní daddy wa, ah, ó máa sá lọ fún ẹ o. Á lọ báyìí tó ń pè ní bọ̀bọ̀ mi fẹ̀mọ́, èyí tó ń pè ní alias, èyí tó ń pè ní aláyé mi, ìyẹn ló máa lọ bá.
Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ gbọ́ torí ẹni yìí ó sì ń wá obìnrin. Ó ní látijọ́ tóun ti ń wá sórí platform mi, ó ní tí bá sọ pé káwọn obìnrin sọ ringtone, ó bọ́ ṣe máa ń ṣe yẹn, ó ló máa ń irritate òun. Ó lóun tẹ bá dẹ̀ rí fine guy, fine, irú ẹni tẹ́mi gan lè fẹ́ ni kádìmí tí lólúwa, good looking guy ni. Ó ní ṣùgbọ́n ó ní torí pé báwọn obìnrin ṣe máa àwọn ringtone hush hush, ó ló máa ń irritate, ó ló máa ń bí òun nínú. Ó lóun ò tí ì rí obìnrin ẹyọ kan báyìí. Mo wá ní òkè, mo lá máa ṣe ṣó lẹ́nìí. Mo ní àwọn obìnrin tó bá gbọ́ Jẹ̀bú, wọ́n á sọ ringtone ní Jẹ̀bú. Àwọn tó bá sọ ní Ìbò, wọ́n á sọ. Àwọn tó bá fẹ́ wà rọ́ ká tiẹ̀ sọ ká ringtone raw. Ìgbà tí mò ń sọ fún yín pé ẹ mọ nǹkan tó mì bá obìnrin tó bá jẹ́ schemer, obìnrin tó bá lè bá ọkọ kó ṣe dábàá ọkọ dárò, ilé wo la fẹ́ kọ́ ní next week, ẹ àti ralẹ̀, jẹ́ ká lọ yọ block, àti ralẹ̀, ẹ jẹ́ ká torí nǹkan tẹ máa ń sọ nìyẹn táwọn obìnrin máa ń sábà sọ nípa àwọn ń bọ́kọ dárò. Ẹ bá ń dárò bó ṣe máa kọ́ ilé, ilé tẹ máa filẹ̀ tẹ máa lọ. Ẹ bá ń dárò bó ṣe máa ra mọ́tò, mọ́tò tí wọn ò ní sí yín pẹ̀lú. Ẹ bá dárò nǹkan tó máa jẹ́ kí heart ẹ pump dáadáa. Ẹ̀yin méjèèjì ẹ̀jọ́ dárò nǹkan tó máa jẹ́ kẹ́ ní good health, because lára nǹkan tó máa jẹ́ kẹ́ ní good health lára ẹ̀ ní pé kẹjọ dárò oko, kẹjọ dárò ọ̀wẹ́kẹ̀, kẹjọ ṣeré oko, kẹ ta síra yín, kẹ pera yín lórúkọ, kẹ bára yín ṣeré. But tẹ bá ti sọ pé wọ́n ń bọ́kọ dárò, wọ́n ń bọ́kọ plan, the only thing tí most obìnrin fi pé wọ́n ń pè ní planning òní kẹjọ plan bẹ́ẹ̀ ṣe máa kọ́lé, kẹjọ plan bẹ́ẹ̀ ṣe máa ra mọ́tò, kẹjọ plan bẹ́ẹ̀ ṣe máa kó property jọ. Property tó yẹ pé bẹ́ẹ̀ kú lé ní bẹ́ẹ̀ bá ṣọ́ra ẹni ẹlẹ́ni ló máa jẹ property tẹ̀ kó lẹ̀. Ntẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Ẹ níjọ dárò pé kẹjọ wọlé, kẹjọ dọ̀wẹ́kẹ̀ every time nínú ilé tí yín. Serious, serious, serious. Ọ̀rọ̀ property, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa kọ́lé, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ralẹ̀, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe business, òun lẹ máa, òun nìkan lẹ́yìn máa ń sọ nínú ilé tó máa ní òun náà fi ń dárò. Ẹ rí lè jókòó rí, ẹ rí lè jókòó rí kẹjọ dárò wípé, "Ah, bọ̀bọ́ mi wá, ó dómi ní bó ṣe dómi ní jẹta, èmi ò láì bó ṣe dómi o. Ó dà pé style ló máa dómi lálẹ́ bọ̀, jẹ́ ǹ tiẹ̀ wo kó tiẹ̀ má jẹ́ kẹ́ dẹ́ ń wo kó ẹ̀ náà, ṣó lè ó yá, dẹ́ ń wo kó ẹ̀, ṣó ti fárun jẹ́ òun ló fárun òbò ẹgbẹ̀yìn, ìgbà wo ló fárun òbò ẹgbẹ̀yìn? Ó yá, jẹ́ kí n wò ó, mo ti fà ó, yá, jẹ́ kí n wò ó, yá, bọ́ ṣòkò, bọ́ casket ẹ̀ sókè, jẹ́ sáré wò. Meanwhile, gbogbo yín ẹ̀ dárò pé kẹ́ jókòó. Bí mo ṣe wà yìí, mo mọ bí mi ò ń wọ white, mi ò ń wọ white underwear torí pé kò wà sexy. Mi ò ń wọ white tójú pé mi ò like ẹ̀, kò wà sexy, kò ń yọ lára ẹni tó bá pupa. Mo love black underwears, mo love purple, mo love red. Ẹlòmíì ẹ mọ colour underwears tó fit colour yín, tó fit skin yín, tẹ́ pé tẹ́ bá wọ̀, tẹ́ bá ká pátá aṣọ sókè báyìí, tí ọkùnrin bá rí pátá tẹ́ wọ̀, ọkọ yín bá rí pátá tẹ́ wọ̀, á rí wípé yes, pátá yẹn lásán á send signal tí orí àkọ́kọ́ máa yí ni. Ẹ ní dárò yẹn, ẹ ní bọ́kùnrin jókòó kẹ́ dárò pé ìjó tiẹ̀ like pátá tó rí lára mi, ìjó tiẹ̀ like mi. Ẹ ní ronú wípé ẹ múra, ẹ jáde, ọkùnrin ò sọ pé you look good. Ìyẹn ò kí ń bother yín. Kò múra lẹ́ni, kò múra lọ́la, jáde níwájú ọkọ ẹ, tí ọkọ ẹ ò bá sọ fún ẹ for once pé you look good, àbí kò tiẹ̀ jáde kò má rí èèyàn. Mo lọ sí school lẹ́nìí, at least ó kéré jù, mo rí èèyàn bíi mẹ́ta tó jẹ́ obìnrin ẹgbẹ́ mi tó sọ fún mi pé you look good. Lánàá níjọ́ Tuesday tí mo lọ sí school, ó kéré jù, mo lóbìnrin kan tó ní you always, mo ní, ó ní you look good. Mo ní yes, always. Wípé orí Facebook nìkan ni mi ti ń look, mo ti máa ń wà bó ṣe wù mí, pé torí mi ò impress ẹni mo ń bọ̀ níta, màá dress láti impress. So èmi tí mo jóbìnrin lẹ́ni, mo ti réyàn bíi mẹ́ta lóbìnrin ẹgbẹ́ mi tó sọ fún mi pé you look good. So tí n bá nǹkan tí wàá mú mi jáde níjọ́ kan tí mi ti ẹ̀rẹ́yàn kan sọ fún mi mọ̀ pé there is a problem. Ẹ máa kúrò nínú ilé, ọkùnrin ò ní sọ fún yín wípé you look good. Ọkùnrin ò ní ní Casket yẹn sókè, jẹ́ wo colour pátá tó wọ̀. O interest ọkùnrin yẹn mọ́ ni. Ìgbà tó yẹ pé the only time tọkùnrin bá rí ẹ, ẹ fẹ́ jọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ra lẹ̀ ni, àbí ilẹ̀ tẹ́ra, bẹ́ẹ̀ ṣe máa ṣe foundation, láwọn nǹkan tí ò wà healthy sí heart ẹ, àwọn nǹkan tí ò wà healthy fún ìgbésí ayé ẹ, àwọn nǹkan tó yẹ pé naturally ló máa ń fún ẹ happy, ẹ consider àsọ̀rọ̀ tẹ máa discuss. Ẹ ti gbọ́ òun lẹ gbọ́ lẹ́nu obìnrin, lẹ́nu ọkùnrin, pé ọkùnrin máa ń like obìnrin schemer, obìnrin tó lè sọ àwọn tó lè béèrè pé wá fẹ̀mọ́, okó ẹ ò lè dáadáa tààràtàrà lánàá, àbí torí pé kò wù ẹ ṣe ni o, báwo wá ni okó ẹ ò ṣe wá lé? Ó dáa, ṣókó ẹ ti wá lé nísìn? Kò ní ó yá, bọ́ ṣòkòtò ẹ, kò fọwọ́ gbé okó ẹ jò, kò fẹnu sí, kò fà á díẹ̀, kò tutọ́, kò mú ẹran ẹ, kò ra bí lollipop, kò fà á díẹ̀, kò tún kó fọwọ́ ara ẹ kí nǹkan ẹ padà sínú ilé nígbà tó ẹ pé ó lọ síbi iṣẹ́ ni. Ìyẹn lásán, kó máa gbé yẹn lọ síbi iṣẹ́, kó máa bá yí. Ó ti fẹ́ bọ́ta, ó fà padà, fẹ́ mọ́ wá ń bí. Ó dẹ̀ dìjàdìjà báyìí bó ṣe dì í sìn, má jẹ́ kẹ́ni kankan wojú ẹ o. Ó yá, máa bọ̀, jẹ́ ń sàmì ìyè sókò ẹ kó tó lọ, jẹ́ ń sàmì ìyè sókò ẹ kó tó lọ, kó dẹ̀ gbé okó yẹn jáde, kó fẹnu sàmì ìyè sí, kó tún pack nǹkan ẹ padà kó tó bọ́ta lọ́bi iṣẹ́. Ó dẹ̀ múra tó, ọkùnrin ò sọ fún ẹ láàárín ọ̀sẹ̀ 2 pé you look good. Ó ṣerun tó, ọkùnrin ò sọ fún ẹ wípé irun ẹ look good. Ó bọ́ síta, ó dẹ̀ béèrè, kó challenge ọkùnrin yẹn pé wá ń bí, ṣé kò tiẹ̀ sí nǹkan tó da lára mi tó lè sọ wípé mo look good ni? Ṣé kò sí nǹkan kan tó tiẹ̀ wù ẹ́ lára mi? Mo jáde, àwọn ará kò tó jẹ́ pé ìta nìkan ló ti máa sọ fún ẹ pé wà ó look good. Nínú ilé, ìyá ọkọ ẹ ò ní sọ fún ẹ pé ó look good. Nínú ilé, ẹ̀ẹ́jọ dẹ́wẹ̀kẹ́ bẹ́ẹ̀ ṣe máa dóra yín. Nínú ilé, ẹ̀ẹ́jọ dọ́wẹ́kẹ́ oúnjẹ tẹ máa jẹ tí libido ẹ máa fi high, tí libido ọkọ ẹ máa high. The only ọ̀rọ̀ tó máa sọ is a serious ọ̀rọ̀. Ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ra ilẹ̀, ẹ fẹ́ ra mọ́tò. Ẹ̀ẹ́jọ dọ́wẹ́kẹ́ okórí, ẹ̀ẹ́jọ dọ́wẹ́kẹ́ pé à bó ṣe ń mu ọyàn mi ò mọyàn mu ọyàn mi ti ń wálẹ̀, má jẹ́ kọ́yàn mi wálẹ̀ ó ti ẹ ní o. Ẹ̀ẹ́jọ dọ́wẹ́kẹ́ kẹ́ ṣeré, kò ní ó yá jókòó, kó mú ìdí, kó yìn sí níwájú. Ẹ̀ẹ́jọ dọ́wẹ́kẹ́ yẹn rí. The only ọ̀rọ̀ torí ẹ̀ lẹ́sẹ̀ máa ń sọ pé abánidárò olùrànlọ́wọ́ lẹ jẹ́ fún, because olùrànlọ́wọ́ àti kọ́lé ra mọ́tò ni, olùrànlọ́wọ́ àti kó property jẹun ni. Òfútù fẹ́ẹ̀tẹ̀ òyìnbó lè rọ́ lẹ fi máa ń wọra yín pé ẹ̀yin lálábàárò. Wọ́n á dẹ̀ nígbà tó bá dẹ̀ ti di pé wọ́n ti rí yín lólùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ àti kọ́lé àti ralẹ̀ àti ra mọ́tò, ẹ ilé iṣẹ́ lago ń ṣe kú. Ẹ̀yin wálé ayé wá bá wọn kọ́ ilé, ẹ wálé ayé wá bọ́kùnrin ra mọ́tò ni. Á dẹ̀ fi yín síbẹ̀ àsìyá ìyá olùrànlọ́wọ́, alábàámikọ́lé, alábàámidárò ilé àti mọ́tò. Á dẹ̀ lọ mú ọmọ kékeré tó máa fi less energy sórí ilé àti mọ́tò, ṣùgbọ́n tó máa place energy náà láti rí wípé ọkùnrin yẹn ó wà healthy nínú ọkàn ẹ̀, torí pé ẹni tó bá wà healthy lágbárí àti nínú ọkàn ló máa rẹ́mi ráyè ṣiṣẹ́ àti ra mọ́tò. Ọkọ obìnrin yẹn á dẹ̀ máa service ẹ̀, á máa pa lẹ́rìn-ín, á máa fún láwọn nǹkan, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo tó bá ti rántí báyìí, àwọn ọ̀rọ̀ míì wà tó bá rántí níbi iṣẹ́, wàá dẹ̀ máa dá rẹ́rìn, wàá dẹ̀ máa dá rẹ́rìn. Tí ọ partner bá bẹ sọ, wàá dẹ̀ rọ mi ṣá ní àbábálà wèrè lọmọ ìṣá, ọmọ yìí sọ lórí ṣá, á dẹ̀ pa ẹlẹ́rìn. Sọ fún mi, ẹ lè jọ sọ̀rọ̀ pé fẹ́ ra mọ́tò, ẹ lè jọ sọ̀rọ̀ pé fẹ́ kọ́lé, ẹ lè jọ sọ̀rọ̀ pé ẹ fẹ́ bímọ, ẹ lè jọ sọ̀rọ̀ pé ẹ fẹ́ ralẹ̀, kí ọkùnrin dẹ̀ wà níbi iṣẹ́ kó rántí kó rẹ́rìn? Irọ́, kò ní rẹ́rìn. Àwọn ọ̀rọ̀ yẹn ti ó serious. Mi ní kẹ́ má sọ ń pẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ kó jẹ́ majority ọ̀rọ̀ tẹ́ máa sọ, kó jẹ́ major part ọ̀rọ̀ tẹ́ máa sọ, because irú àwọn ọ̀rọ̀ yẹn tọkùnrin bá rántí, àwọn ọ̀rọ̀ tó máa fi crack brain ẹ̀ ni. Kò sí nǹkan tó fẹ́ fi rẹ́ni. Àwọn ọ̀rọ̀ yẹn ti serious jù mọ́ every time tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ tọkùnrin máa rántí, ọ̀rọ̀ tó fi máa serious, tá máa rò pé òun fẹ́ ra block, báwo ló ṣe máa gbé trailer tó máa ṣe yẹ̀pẹ̀. Ọ̀rọ̀ yẹn ló máa rò láti àárọ̀ tó ti lọ síbi iṣẹ́. Ọ̀rọ̀ yẹn náà ló máa gbé wọnú ilé. Tó bá tún wọlé tó jẹun, wá tún ní, "Bàbá Yétúndé, báwo lẹ ṣe wá ṣe ṣẹ̀dẹ̀ tí wá bá àwọn tó máa bá wa kó yẹ̀pẹ̀ yẹn, ṣẹ̀dẹ̀ tí wá rí wọn? Ẹ àwọn tó láwọn máa bá wa kó block yẹn, ṣẹ̀dẹ̀ tí wá bá wọn sọ?" Everything that has to do ọ̀rọ̀ serious, serious, serious. Kò sí eré, kò sí anything, kò sí eré, kò sí anything tẹ́fẹ́ àfọ̀rọ̀. A fẹ́ kọ́lé, a fẹ́ ṣe property, a fẹ́ ralẹ̀, ọkùnrin á gbé lọ síbi iṣẹ́, á ronú bó ṣe máa gba yẹ̀pẹ̀, bó ṣe máa rọ gravel, bó ṣe máa ra block, bó ṣe á tún gbé wálé. Wàá tún rí, wàá tún lọ gbé pépà tẹjọ sí quotation tẹ ṣí tọ́ fún yín. Wàá tún tó bá tún délé, wàá ní à ẹ lágbájá ti mú quotation block wá o, òun rèé, wọ́n ní kí n fún yín. Wàá sọ fún sórí, kò ń ṣe ìwà ẹnìkan ló ń ti ọkùnrin síta. When you are too serious, ọkùnrin á bọ̀ta, á lọ nísìnyí. Nígbà tó rí ọkùnrin bá ti kú lórí Ọ̀rọ̀ gravel, ọ̀rọ̀ yẹ̀pẹ̀, ọ̀rọ̀ mọ́tò tẹ́ fẹ́ rà, ọ̀rọ̀ school ọmọ, tó jẹ́ pé everything nǹkan tó ń gbọ́ nínú ilé nìyẹn. Akọ̀dálẹ́ á lóun fẹ́ take a stroll, òun fẹ́ take a walk. Ó ti mọ̀ pé tóun bá ti wà nínú ilé, ọ̀rọ̀ yẹ̀pẹ̀, ọ̀rọ̀ gravel, ọ̀rọ̀ gbogbo ẹ̀ ni wọ́n máa bá òun sọ. Á take a walk lọ sọ́dọ̀ obìnrin tẹ́ pé tó bá lọ, á fọwọ́ pa lórí, wọ́n á jọ have a cup of beer, wọ́n á jọ dóra wọn. Kò tó bá tiẹ̀ wá bẹ́ẹ̀, kò tẹ̀ ní sọ̀rọ̀ gravel. Ìwọ nìyàwó ilé, ṣáà máa kọ́lé, kó máa kọ́ gravel. Obìnrin yẹn á wì ní àtẹ̀ tó yẹ pé ihun tí wọ́n fi pé o fi ìgbésí ayé ẹ̀ ṣe yẹn, obìnrin yẹn náà máa wá jọlá ẹ̀, ó máa wá jọlá ẹ̀, obìnrin yẹn máa wá jọlá ẹ̀, torí wípé obìnrin tó lọ ń bá ǹta yẹn will now become ẹni tó ń fún láyọ̀, will now become ẹni tó ń ease off his stress of afẹ́kọ́lé, afẹ́ralẹ̀ tí wọ́n ń gbé bá àti gravel. Obìnrin yẹn máa easy ẹ̀, kò dẹ̀ nílé. Ẹni tó bá ease èèyàn off stress kò ní lè filẹ̀, kò ní filẹ̀. Nígbà tí ó bá ti face stress tí wọ́n gbé wá fún quotation stress pé ẹ fẹ́ ralẹ̀, ẹ fẹ́ change mọ́tò, ẹ máa change battery mọ́tò ẹ, ibi tẹ́ ẹ ralẹ̀ sí káwọn ọmọ onílẹ̀ má bàa gbà á láti lọ ṣe fence ẹ kinní kan. Á gbọ́ ìyàwó rere ní ẹ lọ́ọ̀dẹ ọkọ, but ẹni tó jẹ́ wípé ẹ̀ǹkọ̀ọ̀kan náà ló máa sọ, ó máa lọ bá. When you bother a man with too much stress, àwọn worldly things, ilé, ilẹ̀ tó máa kú, tó wà particular about nǹkan tó máa jẹ́ kí health ẹ̀ wà okay. Ara àwọn nǹkan tó máa ń jẹ́ kí health ọkùnrin wà okay ni pé kó bá dọ̀wẹ́kẹ̀, kó máa sọ ọ̀rọ̀ tó máa ease stress. Ẹni ọ̀rọ̀ tó bá ti involve owó, ẹ gbọ́ lẹ́ni, ẹni ọ̀rọ̀ tó bá ti involve owó, ó máa ń fọkùnrin ní stress. Tó bá mi ní kẹ́ má sọ, but ẹ má jẹ́ kó pọ̀ jù. Ẹni ọ̀rọ̀ tó bá ti involve owó, pé afẹ́kọ́lé, afẹ́ralẹ̀, afẹ́ra mọ́tò, gravel, estimation, gbogbo eléyìí, ó máa ń fọkùnrin ní stress. Nígbà tó bá dẹ̀ yá, á rìn bọ́ta pé ẹ tí ìrìbí tẹ́tí ń bọ́kọ sọ̀rọ̀ tó tún ní, "Don't even talk, I don't even want to hear anything about that thing for now. Ẹ má tiẹ̀ sọ ọmọ torí bẹ́ẹ̀ ṣe ń sọ, ó ń bother mi." Kò yẹ kó dé stage yẹn. Tó bá ti dé stage yẹn, ó ti ń wà overwhelming fún ọkùnrin yẹn ni. Á bọ́ síta, á wá lọ bá ẹni tí ò mọ̀ ń pa ilé tó fẹ́ kọ́, tí ò mọ̀ ń pa mọ́tò tó fẹ́ rà, tí ò mọ̀ ń pa anything tó fẹ́ rà. Á wá lọ bá ìyẹn, torí time tí wọ́n ń bá sọ̀rọ̀ ilé yẹn, time tí wọ́n ń bá sọ̀rọ̀ mọ́tò yẹn, time tí wọ́n ń bá sọ̀rọ̀ everything yẹn, blood pressure ẹ̀ ń rise. Kò sí ọkùnrin tó bá ronú owó, gbogbo nǹkan tẹ ọrọ̀ àti property tẹjọ́ ń bára yín sọ, ọkùnrin yẹn blood pressure ẹ̀ máa máa rise ni. Á fẹ́ kúrò nídìí yẹn, kó lọ bá ẹni tó máa cool ẹ̀ off. Òun lẹ ti gbọ́ lẹ́nu ọkùnrin yẹn pé tó o bá kí n ṣe schemer fún ẹni tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, in fact, ẹ bá máa sọ̀rọ̀ tó serious, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tó jẹ́ pé irú àwọn ọ̀rọ̀ tó máa mú ọkùnrin rẹ́ níbi kẹ́ sọ̀rọ̀ okó, ọ̀rọ̀ òbù, ọ̀rọ̀ ẹ̀pọ̀n, ọ̀rọ̀ idọ́ láàrin ẹ̀yin àti méjèèjì, ẹ̀yin méjèèjì, kó fẹ́ jáde báyìí, kó fà á padà pé wàá ti tètè, tó bá yẹ pé oúnjẹ ló fẹ́ ṣe fọ́kọ ẹ, tí tètè ṣe oúnjẹ yẹn. Tó bá mọ̀ pé ọkọ ẹ máa ń jáde ní 9 o'clock, tó dẹ̀ mọ̀ pé 9 o'clock yẹn ìwọ ló máa lè get ẹ̀ ready, make sure wípé o ti get everything ready before that 9 a.m. Tó 9 a.m. yẹn, o ti get it ready bóyá bí 8:30, 8:40. O ti mọ̀ pé 20 minutes yẹn, eré ọ̀wẹ́kẹ̀ bí pé kó fẹ́ jáde, bí pé kò ní wá, mo fẹ́ mu okó ẹ̀, jẹ́ kí n sàmìyè sókó ẹ̀ kó o tó lọ. So kò ní di pé ah, time ti lọ náà, kíní kan ó kò ṣe pé ó máa ní kó lọ sùn sórí bẹ́ẹ̀dì, á ti múra tán, wàá kọ̀ wò pé ah, ọkọ mi Àkànní, ah, bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ọkàn mi ò balẹ̀ o. Ah, lẹ́dì káká lẹ́dì kúkú yìí, ẹ ti kìbọnú léṣẹ́ ẹ̀ ní lọ yìí Saudi àìwá ta ni kí ni mo fẹ́ lọ ṣe? Wàláì, ó lè fa belt ọkọ mọ́ra, kó wọ́ zip ẹ̀, kó gbé okó ẹ̀ jáde, kó fi sẹ́nu, kó ní ẹ jẹ́ ń sàmìyè sórí oko yín. Olórí burúkú ọkùnrin ló máa tì ẹ́ dànù, kò ní tì ẹ́ dànù, á máa wù ẹ́ bíi pé wèrè babalá wèrè ní gẹ̀yìn o. Ẹ mọ̀ pé nǹkan mi wà tó máa bá ọkùnrin láàbò, kò ní mọ nǹkan tó máa ṣe, á kàn dúró síbẹ̀, á kàn máa wù ẹ́ ni pé kí lélẹ̀. Kò ní lè tì ẹ́ dànù, kò ní lè fà ẹ́ mọ́ra, kò mọ nǹkan tó fẹ́ ṣe. Ó dẹ̀ gbé okó yẹn sẹ́nu, ó ti múra, ó dẹ̀ gbé sẹ́nu pọ̀n pọ̀n, ẹ jẹ́ sàmìyè sí, mo ti bẹ́ẹ̀ sàmìyè sí, ó yá, ó yá, gbà, ó dẹ̀ ká, ó yá, máa lọ, ẹ máa lọ láyọ̀ lẹ máa dé o. Mo ti fàmìyè sórí okó yẹn o. Wàláì, kíní yẹn lọkọ yẹn máa ó máa rò títí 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 tí dọ́fíìsì. Ẹ̀kọ̀ọ̀kan tó bá strike mind ẹ̀, tó bá lẹ́ni tó ní good friend, tó ní very close friend, ó máa pè wá, a ní orí nǹkan tí ọmọbìnrin ṣe fún mi lénìí. Á rò títí lọ́fíìsì, á tún rò padà. Tó kò wá sí ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ tó jẹ́ pé ọ̀rọ̀ owó Ọ̀rọ̀ ẹ fẹ́ kọ́lẹ̀, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ ralẹ̀ tẹ́tí jọ sọ tẹ́lẹ̀, sórí ìwọ̀nba tó ṣe yẹn á take stress yẹn off him. Kò ní ro ọ̀rọ̀ ilé tẹ́ sọ mọ́, kò ní ro ọ̀rọ̀ mọ́tò tẹ́ jọ sọ mọ́. Èyí ó fi ẹnu sàmìyè sórí okó ẹ̀, òun ló máa wà lórí ẹ̀. Ó fi ẹnu sàmìyè sí orí okó ẹ̀, òun ló máa wà lórí ẹ̀ tó máa fi lọ́bi iṣẹ́, tó máa fi bọ̀. Irú ọkùnrin yẹn ò lè fi ẹ́ lẹ̀. A máa sábọ̀ ní pé kí ló ń ṣẹlẹ̀. Ìwọ tó ń béèrè lọ́wọ́ mi pé what if you have small kid? Tó bá ní small kid, tó àwọn ọmọ ẹ síwájú kó wá máa mú okó ọkọ ẹ. What a silly question. Tó àwọn ọmọ ẹ síwájú báyìí, kó wá gbé okó ọkọ ẹ jáde lójú wọn, kó wá máa mú. Àwọn question tí ò make sense. Tó bá ní small kid, what of if you have small kid? Tó wọ́n síwájú ẹ, small kid tó ní at 9 o'clock, tó wọ́n síwájú ẹ kó máa mú okó ọkọ ẹ lójú wọn. Ìyẹn ti answer question ni àbí? O ò lè ṣe. Ẹ ti jọ sọ̀rọ̀ ilé, sọ̀rọ̀ gbogbo ẹ̀. Tó bá wá ṣe tó ń lọ, kò ní lè ru ọ̀rọ̀ stress tẹjọ sọ. Even kó jẹ́ pé o béèrè owó lọ́wọ́ ẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, kó ṣe bẹ́ẹ̀ yẹn kó tó lọ. Even kó jẹ́ pé ó bínú fún ẹ, tó bá máa fi débi iṣẹ́, nǹkan tó máa wà lágbárí ẹ̀ nìyẹn títí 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 ó máa kúrò lẹ́ ló máa kúrò ní agbárí ẹ̀. Tó bá tún yá, á tún gbé wá: ọmọbìnrin yìí, kí ló ṣe yìí náà? Kí ló ọmọbìnrin yìí máa, kí ló mìnà? But ẹ̀yin ò ní ṣe yẹn. Òun lẹ ti gbọ́ lẹ́nu ọkùnrin yẹn pé obìnrin tí ò bá kí ń ṣe schemer. Eléyìí dẹ̀kẹ̀rẹ́ tí mo rọra sọ wẹ́rẹ́ yìí, àwọn nǹkan kéékèèké tí àwọn ọkọ sí. Èmi ò ń blame ọkùnrin tó bá fẹ́ ṣèta bẹ̀ pé kó má gbàgbé ilé ni, but tẹ́ ẹ̀ bá ní àwọn gimmicks mo sọ fún yín, there is tendency kọkùnrin yín lọ kó gbàgbé ilé. Ó ṣeé ṣe kó lọ kó má wẹ̀yìn, kò dẹ̀ ń ṣe oògùn. The reason ni wípé ọ̀rọ̀ tó bá ti involve owó jù, bí a fẹ́ kọ́lé, a fẹ́ ra rẹ̀, a ní property, stress ni fún ọkùnrin. Ẹ láti find a way láti distress wọn, ẹ láti find a way láti relieve wọn of the stress, because nígbà tó bá gbọ́rọ̀ ilé láàárọ̀, tí wọ́n dé tó gbọ́rọ̀ block àti quotation lálẹ́, tó bá tún ti di àárọ̀ ọjọ́ kejì tí ò sí nǹkan kan tẹ́ fi lè relieve wọn, tó bá ṣe tán níbi iṣẹ́, tí wọ́n ti mọ̀ pé táwọn bá délé, bóyá wọ́n ti fi instruction lẹ̀ pé engineer bọ̀ máa fún ẹ ní quotation o, wọ́n máa wá já block, wọ́n máa lọ já block sórí ìkíní o, mo dẹ̀ ti ní kí wọ́n wá rí ẹ òwò ìyàwó mi o. Ó dẹ̀ ti mọ̀, ó dẹ̀ ti pè láti ọ́fíìsì pé ah, engineer ti dé o, wọ́n ti já block o, wọ́n dẹ̀ ti fún mi ní quotation o. Ó ṣeé ṣe kó má wálé, torí ọkùnrin mi kò ní fẹ́ gbọ́rọ̀ yẹn. Ó ti mọ̀ pé tóun bá délé, ó máa fẹ́ fóun ní feedback tí engineer fún ẹ, ó máa fẹ́ fi quotation wòun. Ó dẹ̀ ti wà fed up, kò fẹ́ gbọ́, ó ti wà stressed. Á wá sọ fún ẹ pé àwọn ní night meeting, kò ní wálé straight. Ó lè sọ fún ẹ pé management meeting. Á wá short time tó yẹ pé ilẹ̀ tó máa tó ṣùgọ́, ìwọ gan máa mọ̀ pé ò lè sọ̀rọ̀ mọ́ lálẹ́ ìjọ yẹn torí kò fẹ́ gbọ́. Á wá lọ relax sọ́dọ̀ obìnrin kan, á wá máa bọ̀ nílé bí abi 12 a.m. Ó ti mọ̀ pé òun ò lè délé ní 12 a.m. yẹn, kó tún wá máa gbé ọ̀rọ̀ block àbí ọ̀rọ̀ gravel àbí ọ̀rọ̀ pé engineer kan mú quotation wá, kó wá máa bá òun sọ, torí ó máa mọ̀ wípé òun ń lọ síbi iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì. Kò dẹ̀ mọ bó ṣe lè sọ fún ẹ wípé just relax. So ṣe rí alábàárò àti olùdámọ̀ràn tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ fi wípé ẹ jẹ́ fún ọkùnrin yẹn, ẹ fi ń overwhelm, ẹ fi ń push wọn away ni. Àwọn ìwà tẹ́ fi pé ẹ ń wù fún wọn tó máa fi lè rí yín ní ìyàwó rere lọ́ọ̀dẹ ọkọ, àwọn ìwà tẹ́ fi pé ẹ ń wù fún wọn pé ẹ ń bá wọn kó jọ ni, ẹ ń bá wọn ṣe tó ń ralẹ̀ tó ń ralé, ẹ fi ń push wọn away ni. Mi ní kẹ́ má sọ, but ẹ má rush wọn kọjá, ẹ má jẹ́ kó pọ̀ jù, ẹ má jẹ́ kó jẹ́ òun ló máa wà ní brain wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ má jẹ́ kó pọ̀ jù, ẹ má jẹ́ kó pọ̀ ju eré ṣíṣe lọ. Wọ́n ń kó property jọ, ẹ̀ ń ra mọ́tò, ẹ̀ ń ralẹ̀. Ẹ má jẹ́ kó pọ̀ jù, torí àwọn kinní yẹn kò wà healthy fún mental sanity, mental state wọn, kò wà healthy fún heart wọn. Àwọn nǹkan tó wà healthy fún wọn òun ni ọ̀rọ̀ eré ṣíṣe. Àwọn nǹkan tẹ́yìn sọ yẹn tó jẹ́ pé ẹ fi pè wọ́n ní olùdámọ̀ràn, ẹ̀ ń bá wọn kó jọ yẹn, àwọn nǹkan tó ń fún wọn, ó máa fún wọn ní BP tẹ́ ẹ̀ bá ṣọ́ra. Á jẹ́ kí blood pressure wọn rise látàrí pé wọ́n ń ro oríṣiríṣi, bẹ́ẹ̀ ṣe máa kọ́lé, bẹ́ẹ̀ ṣe máa gbọgbẹ́. But mi ní kẹ́ má ṣe, but ẹ má jẹ́ kó pọ̀ jù. Tẹ́ bá lọ sùà, ẹ jẹ́ kí àwọn nǹkan kan tó máa neutralize ẹ̀, ẹ máa ṣe fún wọn. Àwọn nǹkan tó yẹ pé tẹ́ bá ti gbé blood pressure wọn tó bá ti lọ sókè, àwọn nǹkan tó máa fi mú wálẹ̀ òun ni àwọn eré ṣíṣe, Ọ̀rọ̀ lórí ẹpọ̀n, irú nǹkan tí mo sọ fún yín pé kí wọ́n kọ̀ tẹ̀ máa jáde, kẹ́kọ̀ọ́ gbé wọn jáde, kẹ́kọ̀ọ́ fà wọ́n wá spontaneously. Irú pé ní tó bá tó stage kan gan, ẹ lè lọ gbé wọn, kẹ́ lọ book hotel síbì kan, kẹ́ lọ gbé wọn, kẹ́ gbé wọn lọ sóòtẹ́, kẹ́ ní ẹ àwọn bá ti jáde ńlẹ̀, mo fẹ́ wá gbé ẹ níbi iṣẹ́, ti lọ book hotel, gbé wọn lọ síbi iṣẹ́, ẹ lọ dóra yín kẹ́ tó wálé. Ìgbà míì gan tó bá wálé, ẹ má bá wọn sọ̀rọ̀ wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ ralẹ̀, wọ́n fẹ́ ra mọ́tò rárá. Ẹ máa ṣọ́ mood wọn kẹ́ tó máa sọ. Ìgbà míì ó lè jẹ́ pé tó bá dé, ẹ fẹ́ dóra yín ni, ẹ má sọ̀rọ̀ ilẹ̀ rárá, torí ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ilé tẹ̀ ń sọ, ó máa gbé blood pressure wọn lọ sókè ni. Ẹ̀yin obìnrin náà, ẹ lọ wá underwears tó suit colour yín. Ẹ wọ white kò mí pé ẹ dọ̀tí, you understand? Èmi ò kí ń wọ white torí kò kí ń wà sexy lára mi, but tí n bá wọ black, tí n bá wọra mi báyìí, inú ara mi, mo tún máa ń dánú ara mi dùn. O ò lè pupa kó wọ white, tó bá wọ̀ lójú ọkùnrin, kò lè appreciate ẹ̀, but kò ní lè sọ fún ẹ. Black máa ń suit obìnrin pupa, red ó fine lára obìnrin pupa, yellow, purple náà ó dá lórí obìnrin, yellow dá lára obìnrin dúdú àbí silver. But wípé pé wá ń wọ olóń wọ white, kò sí nǹkan ṣe tí white fẹ́ ṣe sórí okó ọkùnrin ju wípé o fẹ́ proof ọkùnrin yẹn pé o neat, o fẹ́ proof ọkùnrin yẹn pé o wà tidy. Ìyẹn ò dẹ̀ kọ́ náà fi ń proof ọkùnrin pé bóyá ọkùnrin wà tidy, no, àbí obìnrin wà tidy, no. Torí o lè wọ white, kó wọ̀ kíbi ibi pẹ́tẹ́lẹ̀ kó stain mọ́ white, kó jẹ́ kó dúdú díẹ̀. O lè wọ white kí abẹ́ gbogbo fùrọ̀ ẹ kó lè rí, kí ojú òbò ẹ kó má clean. Bẹ́ẹ̀ tó bá wọ black àbí owó colour tó suit ara ẹ, tó bá bọ́ra lẹ̀, ọkùnrin máa mọ̀ bóyá o neat àbó o neat. Tó bá bọ́ pátá ẹ nídìí, ọkùnrin gbúdọ̀, ọkùnrin lè, ó yẹ kó lè mú pátá ẹ kó fi run mú, kó mú pátá ẹ kó fi run mú báyìí. So ẹ lọ wá àwọn colour tó máa suit ara yín. A fẹ́ sọ̀rọ̀ lórí ẹ, tí n bá lè ṣe, mo fẹ́ ṣe matchmaking obìnrin nìkan lẹ́nìí. Tí n bá lè ṣe ni, tí n bá lè ṣe, mi ò ní lè ṣe, màá ṣe níjọ́ mi, màá ṣe níjọ́ mi. Bọ́ a fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀yin ọkùnrin náà, mo fẹ́ kẹ́ ẹ já mi nípa tá a bá ṣe àwọn ringtones yẹn tán, oríṣiríṣi from ìlú oríṣiríṣi. Ẹ̀yin ọkùnrin, mo fẹ́ kẹ́ ẹ já mi, ṣé ringtone house osh ha osh oh fuck me harder, fuck me harder, ṣó ṣe nǹkan kan fún yín? Ṣe bóun lẹ ti gbọ́ lẹ́nu ọkùnrin yìí sìn? Ṣó ṣe nǹkan kan fún yín? Kò ṣe nǹkan kan fún yín. Bọ̀ káwọn ọkùnrin náà kó fúnra ara wọn sọ̀rọ̀. But ẹ̀yin obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ mò ń bọ́kùnrin kan jọ, ẹ ìyàwó rere ni, ìyàwó rere tẹ́ ẹ rò pé jẹ́lẹ̀ ọ̀dẹ ẹ̀kọ́ yẹn, problem lọ́pọ̀lọpọ̀ yín jẹ́, stress lẹ jẹ́. Àwọn qualities ìyàwó rere tẹ́ fi pẹ́ nìyẹn, stress ní fọkùnrin, torí nǹkan kí nǹkan tó bá ti involve owó tó dẹ̀ tẹ̀dẹ̀ ń sọ all the time, stress ní fọkùnrin. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa fún wọn ní break. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ má máa bá wọn sọ̀rọ̀ pé wọ́n láti kọ́lé. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ má máa push wọn pọ́n láti ra mọ́tò. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ má máa push wọn wọ́n láti ralẹ̀, torí pé gbogbo orú nǹkan báyẹn ó máa ń jẹ́ kí blood pressure wọn kó high. Mi ní kẹ́ má sọ, but ẹ má jẹ́ kó pọ̀ jù, ẹ má push wọn jù. Ẹ jẹ́ kí nǹkan tó máa jẹ́ kí health wọn wà kán wà healthy kó pọ̀ jù pé àwọn nǹkan afẹ́ ayé, because nígbà míì ọkùnrin máa ń ronú, ọkùnrin náà máa ń jókòó, máa ń ronú. Wọ́n ti ní belief pé àwọn máa ń kú ṣáájú ìyàwó. Tó bá ń push wọn jù, wọ́n lè fi pé òun push àwọn torí pé ó fẹ́ káwọn ṣe property, pé ìwọ náà ṣàkóló kúkú ní property yẹn. Wọ́n máa ń ronú bẹ́ẹ̀ pé ìwọ náà ìwọ ṣáà ló ní property yẹn, òun push mi kí n lè fi property lẹ̀ fún ẹ. Ọkùnrin máa ń ronú bẹ́ẹ̀. So ẹ má push wọn jù, ẹ fi wọn sílẹ̀. Mi ní kẹ́ má bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n ní nǹkan, but ẹ má push wọn jù. Tẹ́ bá push wọn jù, stress ni fún wọn. Ẹ jẹ́ kí nǹkan ọ̀rọ̀ eré kó máa pọ̀ ju afẹ́ralẹ̀, afẹ́kọ́lé, ẹ afẹ́ra mọ́tò, ẹ wọn gbọ́n ti mú quotation wá o, ẹ bá wọn sọ ẹ kinní kan ìmí àti ẹ lọ́jà, ẹ á láti dé site, á láti dé site, ẹ ìgbà wo la máa dé site? Ọkùnrin, ẹ má jẹ́ kó pọ̀ jù. So nísìnyí, the number to call, a fẹ́ experiment àwọn ringtones yẹn bíi Ìjẹ̀bú, Ìbàdàn, gbogbo ìlú tó bá fún mi ní ringtone oríṣiríṣi ìlú. The number to call is +44 7404851234. Ẹ̀yin ọkùnrin náà, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí ọ̀rọ̀ wípé kó máa push yín fún ilé ẹ kìíní kan yìí àti pé kó máa sọ nǹkan tó gbádùn fún yín jù. Ẹ bá wa dá sí, kò yọ yín lẹ̀. Hello.
Hello ma.
Yeah.
Ẹ kalẹ́ ma o.
Ẹ kalẹ́.
Hello.
Hello, ẹ kalẹ́ o, ẹ kalẹ́, mò ń gbọ́ yín.
Yes ma, ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ fún yín ringtone tèmi àtọkọ mi ta máa ń ṣe nínú èdè Haúsá ni mà.
Ok, ẹ gbóhùn sọ̀hún, ẹ ṣé.
So èmi àti ọkọ mi, Yorùbá lè mi bẹ̀ tíyá mi Ghana ni wọ́n bẹ̀ táwọn Ghana northern side wọ́n máa ń sọ Haúsá. So ọkọ mi, èmi àti Haúsá la máa ń sọ. Tó bá ń fi sí fúnra wa, tó bá ń dún mi lọ́wọ́. Ah, màmá sunkún ni màmá ní sweetie na, pai na, tura mini bura, ina son buran nan, ina jin daɗin buran nan, tura mini bura, ina jin daɗin shi, ina jin daɗin buranka. Oh, akwai daɗi, akwai daɗi kwarai, tura mini masoyina, masoyina ni kaɗai. Ẹ wo, ọkọ mi mama tó òun gan mama fa mi mọ́ra.
Ẹ tún bá mi ẹ bá mi repeat ringtone yẹn, ṣé kò dùn ju ẹ fuck me harder, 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 oye, fuck me harder? Ẹ bá mi repeat ringtone yẹn láwùsá again, ẹ bá mi repeat ẹ.
Yes ma, mo sọ pé tèmi àtọkọ mi bá ń dún mi lọ́wọ́.
Ẹ bá mi fi láìpẹ́ sí no bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ìṣe màmá sọ pé Faina, ina jin daɗin ka, tura mini buran nan, buran ka na da girma kwarai, buran ka na da girma kwarai, tura mini masoyina, masoyina tura mini, ina jin daɗin shi. Ọkọ mi a máa fà mí mọ́ra bí kò fẹ́ fún mi lọ́rùn.
Ah, ẹ ṣe. Kí wá ní ìtumọ̀ nǹkan tẹ́ ẹ sọ? Ó tiẹ̀ ẹ ní láti sọ túmọ̀ ẹ̀. Ẹ wá sọ fún mi, kí wá lọkọ yín máa sọ táwọn tẹ́yìn bá ń sọ dùràdùrà yẹn?
Mo ń gbẹ́yìn máa sọ ọkọ mi tí bá ti ń sọ bẹ́ẹ̀, ọkọ mi náà máa sọ pé haka nan ne, a máa sọ pé haka nan ne, pé bẹ́ẹ̀ ni o ṣe, na gode, na gode kinji, na gode kwarai, ni ma na jin daɗin ki, òun náà ń gbádùn mi nìyẹn.
Ok, kí ni túmọ̀ Àǹtí, kí ni túmọ̀ ringtone tẹ́yìn sọ yẹn?
Ina jin daɗin ki kwarai.
Ẹ túmọ̀ ẹ̀ fún wa ní Yorùbá, kí ni túmọ̀ ẹ̀ náà?
Ìtumọ̀ tẹ́mi sọ fọ́kọ mi ni wípé ah, mo gbádùn ọkọ yìí, ọkọ yìí tóbi, olólùfẹ́ mi, ẹni bí ọkọ mi, ọkọ yìí lágbára, rọra ṣe é, ọkọ yìí ti dùn jù, rọra ṣe é. Màá máa fọkọ mi mọ́ra, màá máa lá etí ẹ̀ tó ti yẹ yín mà.
Ẹ tún bá mi fi sí, ẹ tún sọ ringtone yẹn lẹ́ẹ̀kan.
Ọmọ ọkọ ní ẹ́.
Ẹ sọ ringtone yẹn lẹ́ẹ̀kan sí fún mi. Ẹ tún sọ fún mi lẹ́ẹ̀kan sí. Ẹ sọ fún mi lẹ́ẹ̀kan sí.
Yeah. Yes ma. So tí ọkọ mi bá ti ń dún mi lọ́wọ́ mà, màá máa sọ fún pé fitina, masoyina, paina, tura mini buran nan, buran ga na da girma, ina jin daɗin shi kwarai, tura mini, tura mini. Òun náà máa ní na gode, kin gwada wallahi, kin gwada, kin gwada.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ jẹ́ káwọn ẹlòmíì pè wọlé. The number to call is +44 7404851234. Ẹ fún wa, ẹ rí bí ringtone Haúsá yẹn ṣe dùn. Ẹ sọ fún mi bọ́ ẹni tó bá gbọ́ Haúsá tó ń sọrú ẹ̀ fún àti kó máa ṣe h h, èwo ló dùn jù? Ẹ fún wa. Hello.
Hello ma.
Hello, ẹ gbóhùn sókè. Hello, ẹ kúrọ̀lẹ́. Hello.
Hello, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́. Ringtone ìlú wo lẹ fẹ́ fún wa? Ẹ pè wọlé kẹ́ fún wa ní ringtone àwọn oríṣiríṣi. Ẹ tó bá gbédè ìlú yẹn ni o, tọkọ ẹ náà dẹ̀ gbọ́. Ẹ̀hẹ́, ẹ pè àti gbọ́ tàwùsá. Ẹ̀yin náà ẹ rí bí ẹ̀yin náà ẹ gbọ́ ringtone yẹn, ṣé yẹn ò yàtọ̀ sí wípé kẹ́ máa sọ hush, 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 hush? Àwọn nǹkan tí ò àwọn kìnírú àwọn nǹkan báyẹn ó common.
Two.
Hello.
Hello ma, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ privately ni ma.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. Ringtone là ń ṣe lọ́wọ́, ringtone àwọn ìlú oríṣiríṣi. Má tún pé bíbá ẹ mọ́ ọ, bá mi sọ̀rọ̀ privately pé kí ni. Ringtone là ń ṣe lọ́wọ́, ringtone ìlú ẹ tàwọn Ìgbò náà sì máa pè wọlé. Àti gbọ́ tàwùsá ń sìn, a máa gbọ́ ti Ìjẹ̀bú, a máa gbọ́ ti. The number to call, tó bá bẹ̀rẹ̀ sí ní pè wọlé sọ, mo máa bombard mi pẹ̀lú call. The number to call is +44 7404851234. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ilé ẹ̀kọ́ àgbà, ilé ẹ̀kọ́ àgbà, Ẹ tọ̀ àwọn The Genius Camp Adult School, The Genius Camp Adult School tí wọ́n kalẹ̀ sílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n anywhere tẹ́ bá wà lẹ́ ti lè bá wọn dòwò pọ̀. Wọ́n máa kọ́ yín ní online tẹ́ bá fẹ́ lọ sí school wọn tẹ́ bá wà ní Nàìjíríà. +2348105150406, +2348105150406. Hello, hello, hello. Okay. Mo mọ̀ pé ẹni tó bá pè ṣeré, mo mọ̀. Ẹni tó bá pè tó bá jẹ́ pé network, mo mọ̀. The number to call is +44. Àwọn Ìbàdàn náà máa pè, Ìbàdàn, Ìjẹ̀bú, Ìgbò, Haúsá àti gbọ́ta Haúsá. Ìbàdàn, Ìjẹ̀bú, Ìgbò, Yorùbá náà. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé òyìnbó nìkan lòun àtọkọ ẹ̀ ń sọ, òun náà ní àǹfààní láti sọ fún wa. Bẹ́ẹ̀ gbogbo àwọn àdáàdà tí everybody máa ń sọ yẹn, ẹ má jẹ́ kí èmi tẹ̀ tún sọ pé wáyé àlà àṣé ó tiẹ̀ ní nǹkan tó ṣe pé kíní ju tèmi lọ. Plus, then the number to call for Genius Camp Adult School is +2348062727856, +2348062727856. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ àgbà Ebony, gbogbo ẹ̀yin tí oko yín ò bá ṣiṣẹ́ dáadáa, gbogbo ẹ̀yin tí ẹ ò bá lè tó ìyàwó yín dáadáa, tẹ́ ẹ bá lè tẹ́ kanlẹ̀, ẹ pè Ebony sí orí +447448198256, +447448198256, àbí kẹ́ pè Aṣíwájú Elégbòogi sí orí +2348033530414, +2348033530414. The number láti pè fún ringtone. Ẹ jọ̀ọ́, àwọn wo ló ń tẹ red? Àwọn wo ló ń tẹ red? Ṣé ẹ̀ ń wine ni àbí ẹ̀ ń tẹ red? Torí mo sọ kí má bàa, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí ò dáa sínú ìgbésí ayé yín. Ṣé ẹ̀ ń tẹ red ni àbí mistake ni? Torí mo máa fi red yẹn, orúkọ tí colour red ń jẹ́, màá pe orúkọ tí colour red ń jẹ́ sì máa fi sọ àsọtẹ́lẹ̀ ibi sínú ayé yín, á dẹ̀ rí bẹ́ẹ̀. Àdàbí tí n bá tẹ red lórí program ẹlòmíì rí. Hello, hello, hello. Nǹkan tí ò kí ń jẹ́ kéèyàn ṣerú ẹ̀, màá máa ṣe fún yín. The number to call is +44 7404 851234. À ń sọ̀rọ̀ lórí ringtone. Ẹni tó bá ní ringtone Igbo tó fẹ́ fún wa, Ìjẹ̀ṣà ringtone, yudomi ule, irọ́ o. Ẹni tó bá fẹ́ sọ síta, òun là ń pè, +44 7404 851234. Ẹ jẹ́ bá mi type number mi kí n pin ẹ̀ mọ́lẹ̀. Aṣíwájú elégbòogi fún gbogbo ẹni tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ dáadáa.
7.
Hello.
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 Hello, hello, hello.
Ah, Yínká, báwo ni?
Adúpẹ́ ẹjọ́, ta ló ń sọ̀rọ̀?
Ah, èmi ni Táyọ̀ Dùgbà ni.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ mo ti wà ní London.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kí lẹ rí?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Èmi náà ni.
Ẹ jọ̀ọ́, please, Ọlọ́run ló ń jẹ́ mi ni, ẹ̀yin ní ta ni? The number to call is +44 7404 851234. Fún gbogbo fún for the ringtone là ń ṣe. Obìnrin ni mo fẹ́ kó pè, káwọn ọkùnrin tí bá lè ṣe matchmaking, obìnrin nìkan lè ní máa ṣe, but ringtone ni a sì ń deal pẹ̀lú. Mo mọ̀ pé tó bá tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè nísìnyìí, a ti gbọ́ ti Haúsá, a fẹ́ gbọ́ ti Ìgbò, a fẹ́ gbọ́ ti Jẹ̀bú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá lè fi ringtone níjẹ̀bú, máa fún ní gift. Mo rí lè fẹ́ gbọ́ ti Ìjẹ̀bú yẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbọ́ ringtone Ìjẹ̀bú, mo fẹ́ gbọ́ ringtone Ìjẹ̀bú. Ẹni tó bá lè ṣe ti Ìjẹ̀bú, mo fẹ́ gbọ́ ringtone Ìjẹ̀bú. Ẹ jọ̀ọ́, ayé pé, to be precise, ẹni tó bá lè ṣe tìjẹ̀bú, mo fẹ́ gbọ́ tìjẹ̀bú, ringtone Ìjẹ̀bú mo fẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè ṣe kó pè wọlé, màá fún yín, ẹ máa jẹ mí ní gift. The Aṣíwájú Elégbò Igi is +234 8033530414. Aṣíwájú Elégbò Igi. Then fún iléeṣẹ́ Danabix, ilẹ̀ wọn tó ń tà ní 550, ó máa di 1 million in 2 weeks time. So ilẹ̀ tó wà ní opposite Bethel International School, lẹ́gbẹ̀ẹ́ Kọ́ládàísí University. Ẹ pè Danabix sórí +234 9047797352, +234 9047797352. Ẹ jẹ́ ká ẹ jọ ẹ bá mi pè wọlé fún ringtone. Ringtone là ń dì pẹ̀lú ní ọwọ́. Ẹ má kọ sí bíbá, mi ò fẹ́ kẹ́ sọ, mi ò fẹ́ kẹ́ kọ́. Hello.
Hello, àǹtí Yínká, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ẹ ringtone ti Jẹ̀bú ni mo fẹ́ fún yín báyìí o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Yéè, bá mi o, ìbírò ń fòkó síwèé. Yé, bá mi rìn mọ́ ṣíkó bá.
Ṣẹ̀rí àwọn òpè náà pè látẹ̀ nǹkan o, afẹ́ gbọ́ tìjẹ̀bú. Ẹ ṣọ́ra yín, tìjẹ̀bú ìwà importance mi o. Ẹ bá ń bẹ̀rẹ̀ padà, ẹ bá ń bẹ̀rẹ̀ padà.
Yéè, bá mi. Bá mi, ibi ro bá ń fi sí yẹn náà ni kò bá ń fi sí. Má mú kúrò níbẹ̀, ojú ọ̀ṣíkó jọ. Ojú òbò yẹn ni kò bá ń rẹ̀ mọ́, bá mi rẹ̀ mọ́. Bó ṣe ń rẹ̀ mọ́ yẹn ṣó ń dùn mọ́ mi. Mo mẹ́jọ yìí rẹ̀ yé bá ń fi sí. Àwọn ìní kú pé ní gbọmọjú nù. Ayé rẹ̀ yé, bá mi, bá mi, oṣù ọkọ mi, olówó orí mi wé ní ikú o. Bá mi rẹ̀ mọ́, bá mi rẹ̀ mọ́. Ojú òbò yẹn ni kò bá mi rẹ̀ mọ́.
Ẹ bá mi tútù sọ, ẹ bá mi tútù sọ, ẹ tún bá mi tún sọ, ó dùn mọ́ mi.
Yé yé, bá mi, ọkọ mi o. Ẹ̀wọ̀n pé tó bá ti ń dùn mọ́yàn jù, kò sí kan pé yóò lè pọ́pọ̀ ẹ̀. Mo máa ń pè ní bá mi. Ìdúró mi rẹ̀ mọ́ yẹn ni kò bá mi rẹ̀ mọ́. Bá mi rẹ̀ mọ́, ojú òbò yẹn gangan ni kò bá ń fi sí. Bá mi roko yẹn mọ́ o. Yé, ìwé ni gbọmọjú nù. Ayé rẹ̀ máa ń sọnù. Yé, bá mi rẹ̀ mọ́, rẹ̀ mọ́, ṣíkó rẹ̀ mọ́. Bá mi rẹ̀ mọ́ dáadáa. Bá mi rẹ̀ mọ́ dáadáa. Yé yé. Tó bó ṣe máa ń rí nìyẹn, àǹtí Yínká.
Ẹ ṣe, ìyá mi, ẹ jẹ mí Ẹ jẹ mí ní gift.
Gbádùn yín, ẹ gbà yìí.
Àti gbọ́ tìjẹ̀bú, ó yá. Ẹ tó bá ní tìjẹ̀bú mi, ẹ mọ̀ pé oríṣiríṣi oríṣiríṣi ni oníkálukú. Ẹ tó bá ní tìjẹ̀bú mi kò sọ, ẹ tó bá ní ti Ìbàdàn kò sọ, ẹni tó bá ní tòǹdó kò sọ, ẹni tó bá ní ti Iléṣà, oríṣiríṣi tìjẹ̀bú yìí. Ah, Ọlọ́run ọba, ẹ tó bá tún fẹ́ fún mi ní tìjẹ̀bú mi kó tún pè wọlé. Ringtone là ń ṣe. Àti gbọ́ tìjẹ̀bú, àti gbọ́ tàwùsà. Sẹ́yìn Ìbàdàn ẹ ní ringtone ni? Ẹ má má jẹ́ kí wọ́n rìn mọ́lẹ̀. Yín Ìbàdàn ò ní ringtone. Sẹ́yìn Iléṣà ẹ̀ ní ringtone? Sẹ́yìn Abẹ́òkúta ẹ̀ ní ringtone? Ẹ̀yin Ìgbò ẹ̀ ní ringtone? Ẹ̀yin Yorùbá ẹ̀ ní ringtone? Ringtone la fẹ́, mi ò fẹ́ gbọ́ yes osh hush, mi fẹ́ gbọ́ lẹ́ni ringtone. This Ìjẹ̀bú woman na die. Ẹ jọ, mo sì fẹ́ gbọ́ Jẹ̀bú sí.
Two.
Hello, hello. Fún rárá, akèrègbè ló máa ṣe ibi tó máa ti fokùn sóun lọ́rùn. Hello. Hello.
Hello, àǹtí Yínká.
Hello, tìlú wo lẹ fẹ́ fún wa?
Hello, àǹtí Yínká.
Tìlú wo lẹ fẹ́ fún wa?
Hello, ma.
Hello, hello, tìlú wo lẹ fẹ́ fún wa mà?
2, 3, 4.
Hello.
Hello, àǹtí Yínká, ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín, tìlú wo lẹ fẹ́ fún wa?
Hello, àǹtí Yínká.
Hello, tìlú wo lẹ fẹ́ fún wa?
Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Mo fọ́ fún yín ní ringtone Ìjẹ̀bú kan ni.
Ó yẹ fún wa, ẹ fún wa.
Ṣé ń gbọ́ ọmọ Ìjẹ̀bú kan níjọ́ kan? Àárín yìí.
4, 8.
Mo ń gbọ́ yín, mo ti sọ pé tó bá ṣí sí wọ́n bẹ̀rẹ̀.
Ayọ̀ bá mi fún sójú òkú yẹn. Ah, yé, ọmọ Ìjẹ̀bú ó fẹ́ lómi pa ni, ṣe ló ń rìn bọ̀, ṣe ló ń rìn bọ̀ lóbò mi. Mo ìfà mo fọ kó má yòókó yẹ kúrò lóbò mi pé kó ṣáà máa rìn.
2.
Ẹ ní sùúrù, ìyá mi, ẹ lọ straight, ẹ fún wa, ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ ló ń rìn mọ́, bẹ́ẹ̀ ló ń rìn mọ́, ló ń dín mọ́.
Ẹ ní sùúrù.
Ringtone yẹn, àǹtí Yínká yá, mo fọ́ para mi jọ mo love Ringtone yẹn o.
Ẹ ní sùúrù, ẹ fún wa ní ringtone. Ẹ ní sùúrù.
Ṣe mi ò mọ̀ Ìjẹ̀bú sọ dáadáa bọ̀, mo ṣáà ń fún ní ringtone Ìjẹ̀bú. Bá mi rìn bọ̀ lóògùn yẹn, ṣé ó fẹ́ pa mí o? Ṣé ó ń dó mi o? Ṣé ó ń lá mi? Yẹ́.
1, 9.
Hello.
Hello, àǹtí Yínká, mo fẹ́ sọ tèkìtì o, mo fẹ́ sọ ringtone tèkìtì.
Ẹ ṣé, ìyá mi, mo rí kàn yín o, ẹ dúpẹ́ lọ́wọ́ mi, mo rí kàn yín, ṣé everything wà okay?
Tẹ bá ti wà lórí program jọ mi, mo sì máa sọ testimony mi, ó sweet o. Ọ̀tẹ́ jẹ́ kí n sọ ringtone tèkìtì báyìí o.
Ó yá, ẹ sọ fún wa.
Ah. Ah. Ṣọ́ọ̀nì pa mí jẹ, àbí kí ni dùn ọdún o. Ah, ìwọ la pa mí, Òwò la pa mí. Ẹ ẹ̀rọ àtẹ̀rọ̀ àtẹ má jẹ yọ o, má jẹ yọ o, má jẹ yọ o. Ah, kíde dùn, kíde dùn àdùn. Ah, mo mọ̀ láìkì kíní wọ́n mọ̀ fáìn. Ah, ìyọ́ mẹ́kàn lè fọlọ́mù ìmọ̀ jẹ mọ́ lè fọlọ́mù jẹ. Èmi náà jẹ yìí, èmi náà jẹ tèmi ni. Ò ṣe ọyá bá mi tẹ akanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ọyá àṣẹ àṣẹ má jẹ yọ o, má jẹ yọ o.
Ẹ ṣe, ẹ ṣeun.
Kí ní jíjọ Èkìtì nìyẹn o.
Ẹ ṣeun. Ẹ wá sọ fún mi bí wọ́n máa ṣe fọkùnrin lélẹ́yìí tó máa tí ò ní máa wà lórí ẹ̀. Hello.
Ẹ ló bá múnẹ́ o, yé mtí kú o, bẹ́ẹ̀ mú sí e. Ibà Túndé wé máa búrẹ̀búrẹ̀ wí mú mu wé máa gbé nógòrípò máa wàlẹ̀. Ayé mi ò bá múnẹ̀ bá múnẹ̀ bá múnẹ̀. Rúmọ́ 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 ayé mi ò tí kú o. Ogun o. Ayé mi ò yé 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 múnẹ̀ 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 múnẹ̀.
Ẹ ṣe, ìyá mi. Hello, hello.
Network yẹn ò dáa, mo ní ṣé kí n tún ṣe, ṣé n tún ṣe ní jíjọ Èkìtì ṣe?
Bẹ́ẹ̀ ni, Èkìtì. Ẹ ṣé jàre.
Ẹ̀dùn ọmọ mi, kí ẹ̀sùn wọn la pa mí bẹ́, kí ẹ̀sùn wọn la pa mí bẹ́, má jẹ yọ o, má jẹ yọ o, ọyá tẹ́ mọ tẹ́ mọ tẹ́ mọ tẹ́ mọ tẹ́ máa ṣe, aṣọ dùn mọ́ mi, kéde náà dùn, ọmọ dùn á, ọkọ mi ìjà yóò mọ̀ jẹ yọ o, ìjà yóò mọ̀ jẹ yọ o, kéde dùn, ọdùn ọdùn, lè fọlọ́mọ́ ìjẹ, lè fọlọ́mọ́ ìjẹ, èmi náà jẹ yìí, èmi nínú mi, èmi nínú mi, èmi nínú mi, má jẹ yọ o, má jẹ yọ o, kéde dùn, ọkọ mi ò ṣe, àrẹ ọkọ mi, àrẹ ọkọ mi ò ṣe, kíni náà dùn o.
Ẹ ṣé, ìyá mi.
Bẹ́ẹ̀ yẹn ni o.
Ẹ ṣeun. Ó yá, mo ò tí gbọ́ Abẹ́òkúta, mi ò tí gbọ́ Oǹdó, mi ò tí gbọ́ ẹni tó ń pè yìí. Kí ló ó yá? Hello.
Hello.
Hello, ìlú wo lẹ̀yin fẹ́ sọ?
Ọmọ Yorùbá ni mí, but I was born and brought up in Kano. So Hausa náà dìbò fún.
Ẹ ṣé, ó yá, ẹ gbóhùn sókè.
Wayyo Allah, kashe ni, wayyo, daɗi, wallahi, daɗi wallahi, baka san yadda kake da daɗi ba. Da Allah ka ci ni, ƙara ci ni buran na daɗi, kuma yayi girma sosai, wayyo Allah, daɗi kashe ni, wayyo daɗi kashe ni, wa zai taimake ni a nan wallahi, wayyo, wayyo kashe ni, daɗi, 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 daɗi na daɗi ka, wallahi da ina jin daɗi ka sosai, wayyo.
Ẹ ṣé jàre, kí nìyẹn mean? Àwọn nǹkan tẹ́ sọ yẹ, kí ló mean?
Mọ̀ yẹn mí ni pé ah, ó dùn, ó dùn, ah, àdùn yìí fẹ́ pa mí, kò síyàn tó lè ràn mí lọ́wọ́ lórí ilé, èmi nìkan mo ní, ó fìtì òbò mi bàjẹ́, ṣá máa dùn mí nìṣó, ah, àdùnmọ́mọ́lẹ́kẹ̀ẹ́ tí ò ṣe é sọ nílé, yéé, máa dùn mí nìṣó, ó dùn mọ́ mi gan-an.
Ó yá, ẹ tútù sọ, ẹ tútù sọ again, ẹ fi yan àwọn Oǹdó lójú, àti gbọ́ Oǹdó àti gbọ́ Ìgbò, ẹ tún sọ, ọ ti lọ. Àti gbọ́ Oǹdó àti gbọ́ Ìgbò, àwọn èèyàn ti fẹ́ pè là. Ẹ sọ fún mi, kọkùnrin yẹn má tiẹ̀ gbọ́ èdè yẹn. On a more serious note, ó jọ eré bọ̀ kò jọ eré. Kọkùnrin yẹn má gbọ́ èdè yẹn rárá. Àwọn ọkùnrin máa pè wọlé kó sọ fún mi báwọn ṣe máa fi táwọn bá gbọ́ tí obìnrin bá ń sọrú ẹ̀, tó dẹ̀ rí pé ó yán ata, ó fi láìsí, wọ́n dẹ̀ ń do lọ́wọ́, ó dẹ̀ ṣe wọ̀ yóò ọ̀là ó kíní kan gbogbo èdè yẹn, pé báwo ló ṣe máa feel, pé báwo ló ọkùnrin ṣe máa feel pẹ̀lú ringtone yẹn, or like osh osh. Mo sọ fún yín pé èdè tó bá ń gbọ́, tí ọkọ ẹ̀ gbọ́, tó jẹ́ èdè ẹ̀ gangan, tó jẹ́ èdè ẹ̀ gangan, kò sọ́gbọ́n tí ọkùnrin ò fi ní record ẹ̀ sínú agbárí ẹ̀, tó jẹ́ pé ìjọ́ míì kò ní máa rántí. Kò possible, kò possible. Oh, ẹni pé you never knew pé Hausa sef dey trabaye. Ẹ wọn ò ní trabaye. Àwọn èdè yẹn gangan ni àwọn èèyàn máa fẹ́ gbọ́. The number to call is +44 7404851234. Àti gbàbẹ́kúta, àti gbàbẹ́kúta, àti gbọ́ Oǹdó, àti gbọ́ Iléṣà, àti gbọ́ Ìgbò, àti gbọ́ Èkìtì, àti gbọ́ Ìjẹ̀bú, àti gbọ́ Haúsá, Àti gbọ́ Yorùbá gidi. The number to call is +44 7404851234. Why is tá bá ń ṣe ringtone lọ, ẹ jẹ́ kí n sáré sọ kínní fún àwọn obìnrin kan. Tẹ́ bá ti bí ọmọ bíi mẹ́ta nílé ọkọ, bóyá tọkọ kú tó wà nílé ọkọ yẹn tí ọkọ yẹn fi kú, tó ò sì kúrò nínú ilé ọkọ rárá, tó yẹ pé ẹjọ́ wà ní ọkọ yẹn dẹ̀ kú, táwọn ọmọ yẹn bá ti dàgbà, tó bá fẹ́ marry, ó better kó tètè marry. Sórí tó bá kúrò nílé ọkọ tó mọ̀ pé o sì fẹ́ marry, fine, o lè ní sùúrù díẹ̀ kó marry. But the moment tí obìnrin bá ti pẹ́ níta, tó ti kúrò nílé ọkọ tó ti pẹ́ níta, àbí tọkọ ẹ ti kú tó ti pẹ́ níta, màá advice yín wípé kó o tó marry, kọ́kọ́ ṣe trial, kọ́kọ́ wà sure wípé ṣé o really fẹ́ marry. Tó bá ti kúrò nílé ọkọ kan ti pẹ́, tó o padà tètè lọ pé bóyá o get settled, kọ́kọ́ ṣe trial bóyá o really fẹ́ marry. Nítorí nígbà míì tí obìnrin bá ti pẹ́ jù kó tó lọ sílé ọkọ, bóyá ó fọkọ kan lé àbọ́kọ ẹ̀ kú, tọ́lọ́run dẹ̀ bless ẹ̀, táwọn ọmọ ẹ̀ ti dàgbà, àti lè change routine ẹ láti suit ọkọ tó fẹ́ lọ fẹ́ nígbà míì, ó máa ń le. Tó bá ṣọ́ra, kò sí bó ṣe lè ṣe. Even kó kọ́kọ́ ṣàkẹ́ níbẹ̀rẹ̀ ẹ kó máa ṣe, wàá rí pé over time o ò ní lè adjust, ìwà marriage yẹn máa padà túká ni. So tó bá yá, á sú ẹ, torí nǹkan tó ò ṣe for a very long time ni, nǹkan tó ti stop tó ò ṣe. Bóyá ìwọ tó yẹ pé tó bá fẹ́ jẹun, àwọn ọmọ ti dàgbà, tó bá fẹ́ jẹun, anything tó bá rí ló máa jẹ, òun ṣe the type tó lọ sínú kitchen kankan. Àti lè adjust ara ẹ sínú schedule ọkọ ẹ láti fit sínú life ọkùnrin nígbà míì, ó máa ń pẹ́, àmì kò kí easy. So ọkùnrin yẹn lè má ó bẹ́ẹ̀ ni pé kò lọ fìyà jẹ ọkùnrin yẹn ni. So tó bá jẹ́ pé o fẹ́ fẹ́ ọkùnrin yẹn as partner tó ti wà nínú ilé ara ẹ̀, ó better, reality ni, but ẹlòmíì lè wọ pé kíní kan kíní kan, ó better kọkùnrin wà lọ́wọ́ tiẹ̀, kó wà lọ́wọ́ ara ẹ̀, ẹ máa pẹ́ ju wípé kẹjìjọ gbé pọ̀ lọ. Tí obìnrin bá ti pẹ́ níta kó tó padà lọ sílé ọkọ míì, àbí tóbìnrin ti fi ọkọ lẹ̀ for a long time, tó ti dátọ̀ àwọn ọmọ ẹ̀, táwọn ọmọ ẹ̀ ti dàgbà, tó ti lọ, kò kí easy pé ó fẹ́ lọ kó ti ọkùnrin kan lẹ́jọ́ máa gbé, wàhálà máa máa ṣẹlẹ̀, ó máa padà túká ni, ó máa bá yí ọkùnrin yẹn jẹ́, torí pé ò ní lè stand there over time. Tó bá yá, àwọn kinní yẹn ò ní lè fit ara ẹ sínú condition yẹn mọ́, ó ti wà formed in your ways. The best thing, tó bá fẹ́ kí marriage yẹn kó last, tó bá fẹ́ dúró pẹ̀lú ọkùnrin yẹn pẹ́, ó better kó wà lọ́wọ́ ara ẹ nínú ilé ẹ, kọkùnrin náà wà lọ́wọ́ ara ẹ. O lè gbéra kó ló fẹ́ lọ bá lo some days, bóyá o bá lo 2 weeks, o tún kó mọ̀ wípé onílé tiẹ̀, kó náà dẹ̀ mọ̀, kó tún padà sílé ẹ, kó náà gbéra kó wá bẹ́ẹ̀ lo some weeks, kó tún padà sílé ẹ. But wípé o kò dédé gbéra after o ti kúrò nínú marriage for 10 years, àwọn ọmọ ẹ ti dàgbà gbogbo wọn, ó wá lọ ṣẹ̀fẹ́ lọ marry, ẹ máa túká ni, kò ní work, kò ń ṣèpè. Ó lè dàbẹ́ ni pé ó work from the beginning, bẹ̀ tó bá yá, má gbàgbé pé ẹ máa wà pẹ̀lú ara yín pẹ́pẹ́pẹ́pẹ́. Tó bá yá, ẹ máa padà túká, ó máa padà lọ sí oko àárọ̀. Nǹkan tó bá mọ̀ wípé o fẹ́ marry, tọ́kọ ẹ bá ti kú, bóyá o relax, ó pẹ́ jù, bóyá ọdún kan. Hello, hello. Tọ́kọ ẹ bá kú, bóyá o relax ọdún kan, ọdún 2, tó bá ti fúnra ẹ ní too too much gap títí o fi dátọ́ àwọn ọmọ tó fi lọ, tó jẹ́ wípé ìwọ ló ń ṣoúnjẹ gbà tó bá wù ẹ́ ni, àwọn ọmọ ẹ ti dàgbà, wọ́n ń dáná fún ẹ. O ò lè lọ sílé ọkùnrin kó má carry out responsibility as obìnrin. Kò dẹ̀ ní jẹ́ wípé bóyá ó wù ẹ́ láti ṣe, ọkùnrin á rí ẹ bí ìgbéraga, bọ́ kò kí ń ṣègbéraga. Ó ti wà formed in your ways and routine àti lè lọ fit sínú schedule ọkùnrin, máa dáná, máa take ẹ̀ yẹn, wàá máa rí bí iṣẹ́. Ara ẹ̀ á ti kọ́, ara ẹ̀ ti kọ́. Ó better tó bá ní relationship, o lè ní permanent relationship, permanent partner. Tó bá ní permanent relationship, jókòó sílé ẹ, jẹ́ kó náà jókòó sọ́wọ́ ara ẹ̀.
Ẹ máa wá, kẹ máa lọ. Tẹ bá fẹ́, I'm telling, bẹ́ẹ̀ bá fẹ́ra yín gan àsọkọ àtìyàwó nínú ilé, ẹ máa padà túká ni. Honestly, ẹ lè gbọ́ra yín yé. Kò ṣèpè, torí pé system ẹ o ti wẹ́ẹ́ rí pé ẹni tó bá ti kúrò lé ọkọ for some time, wọ́n lè láwọn ń wọkọ̀, àwọn ń wọkọ̀, àwọn ń wọkọ̀. Tẹ́ bá bá wọn wọkọ̀ yẹn tán náà, wọn ò ní lè dúró pẹ̀lú ọkọ yẹn. Kó ṣe pé wọn ò ní wà. System ẹ ti wà used to pé ìwọ nìkan ni. System ẹ ti wà used to pé kò sẹ́ni tó ń control time tó fẹ́ jẹun. Kò sẹ́ni tó lè, tó bá lóò jẹun, kò sẹ́ni tó máa force ẹ pé láti lọ jẹun. Pé tó bá ti ní ọkọ, má worry, má gbàgbé pé ọkọ ó wà with àwọn responsibilities wípé wàá dáná, wàá take care ilé, wàá ṣe gbogbo ẹ̀. Ara ẹ ò lè gbà mọ́. Ara ẹ ò lè gbà mọ́. At the end of the day, ilé yẹn máa padà túká ni. Wọn àwọn èèyàn wá máa rí ẹbẹ́ ni pé ò fẹ́ gbélé ọkọ. Kó ṣe pé ò fẹ́ gbélé ọkọ, àti lè adjust sí routine ọkùnrin at that point kò lè ṣeé ṣe mọ́. Ó ti di ẹja gbígbẹ, ara ẹ ti gbẹ, ara ẹ ti mọ́ra pé ìwọ nìkan ni. The only way láti lè keep relationship in that condition tó dẹ̀ máa jẹ́ kí relationship yẹn last, tẹ́ ẹ̀ ní ní wàhálà, òun ni wípé jẹ́ kọ́kùnrin wà lọ́wọ́ ẹ̀, kí ìwọ náà wà lọ́wọ́ ara ẹ̀, kó máa wá, kí ìwọ náà máa lọ bá bọ̀. Wípé ẹjọ́ gbé, wàhálà máa ṣẹlẹ̀, torí pé o ti kúrò ní o ti wà on your own for a very long time. O ti wà on your own for a long time. Tọkùnrin yẹn bá ń sọ pé bá mi ṣe kinní kan, wàá máa wá máa wo rẹ bẹ́ni pé ó ń control ẹ, wàá máa wo rẹ bẹ́ni pé ó ń command ẹ, wàá wá máa wò pé kí ló mean, ìwọ tó ti wà for a long time, tó yẹ pé ìwọ nìkan ló ń ṣe nǹkan tó ń ṣe, kọkùnrin kan wá ní bá mi gbómi kaná, mo fẹ́ ṣe oúnjẹ. Kò ń ṣe pé bóyá ò wà submissive, kò ń ṣe pé bóyá ò respect ẹ, but ara ẹ tó bá tó stage kan, ó máa dọ̀nà yìí, wàá fẹ́ yarí, wàá fẹ́ yarí. Tó bá tó stage kan, wàá fẹ́ yarí, ara ẹ̀ á resent, ara ẹ̀ á sọ fún ẹ pé no. Á dẹ̀ di wàhálà pẹ̀lú ọkùnrin. Ọkùnrin á lọ onígbéraga, but o ò nígbéraga, nǹkan tí ara ẹ ti wà used to ni. So tó bá kúrò nílé ọkùnrin kan, àbọ́kọ kú, tó mọ̀ pé ó fẹ́ marry, tètè ṣe kó palẹ̀ mọ́. Bẹ́ẹ̀ nǹkan tó bá ti mú ẹ wà níta 5, 10 years, má tanra ẹ, marriage yẹn ò ní work. I'm telling you, ẹ má padà túká ni, ẹ má padà túká ni. Má tanra ẹ. Àwọn á dẹ̀ máa kà á fún ẹ. Bó o lọ sọ́dọ̀ ẹlòmíì gan, kò lè work because routine ara ẹ ò lè change sírú kinní yẹn mọ́. Ẹ jẹ́ ká continue pẹ̀lú ringtone. The number to call is +44 and nothing but truth. Èmi mọ̀, mo ṣe research débẹ̀ ni. Mi kàn kí n sọ̀rọ̀ láì gbá research mi. Èmi ni mò ń sọ̀rọ̀ náà, Yínká ni. The +44 7404851234. Ẹ mọ̀ pé bí mo ṣe ń ba lọ, mi ìfẹ́ ṣe, mo lè padà wá ṣe matchmaking yẹn lọ́la, strictly obìnrin nìkan. Ẹ má bínú, because tí bá ní kí n bẹ̀rẹ̀ nísìn, it's almost the time tí mo fẹ́ round up, tí mo fẹ́ round off. So tí bá ní pé kí n bẹ̀rẹ̀ nísìn, mo lè má lè take as much, but àwọn kọ̀ọ̀kan tó bá wà available lè pè in diaspora. Àwọn obìnrin kankan tó bá wà in diaspora, àwọn obìnrin kọ̀ọ̀kan wọ́n lè pè, but ringtone là ń ṣe lọ́wọ́. Mi tí gbọ́ kí Ìbàdàn ò tí pè. Ìbàdàn, ṣé ẹ̀ ní ringtone ni? Ondo State, ẹ̀ ní ringtone? Ìjẹ̀bú ti pè, Haúsá ti pè, ẹ̀yin Yorùbá náà ẹ̀ ní ringtone ni? So let's start today program. Today program èyí is ringtone. So ẹ jẹ́ ká padà lọ sí, mo kàn ní pé kí n sáré sọ fún àwọn èèyàn ni, ìwọ tó bá rò lọ́kàn ara ẹ bóyá o ní permanent relationship, keep your permanent relationship if you want it to last. Tó bá ti pẹ́, tó ti kúrò nílé ọkọ, tó ti pẹ́ gan, tó ti wà used to your own ways, certain ways tó fi ń live life ẹ, keep your relationship jẹ́ kó lè last. Otherwise, tó bá fẹ́ bà relationship yẹn jẹ́, keep ẹ. Ẹ ṣe try bóyá ẹ lè gbé pọ̀ àsọkọ àtìyàwó. Keep ẹ, keep relationship yẹn kó last. Kò kí easy. Ìbàdàn doesn't have a ringtone. Okay o. I'm not from Ekiti, so I can't give you Ekiti.
Can marry again if you tó bá mọ̀, but you have to be very sure, because tó bá ní pé àwọn ọmọ ẹ ti lọ sílé ọkọ, ó dẹ̀ dúró tọ́jú àwọn ọmọ yẹn tó fi lọ sílé ọkọ. Hello.
Hello.
Hello, ringtone wo lẹ fẹ́ fún wa?
Hello, Yinka.
Hello, ringtone ìlú wo lẹ fẹ́ fún wa?
Ẹ́.
Ringtone ìlú wo lẹ fẹ́ fún wa?
Oǹdó ni mo fẹ́ fún yín.
Ah, ó ṣe o, ó rà mí padà, ó rà mí lẹ̀, ó yá, fún wa lóńdó o.
Kí lẹ sọ?
Ẹ fún wa lóńdó, yẹ fún wa ní tòǹdó.
Ẹ Oǹdó tòǹdó ni mo fẹ́ fún yín.
Ẹ fún wa ní tòǹdó, yá.
Ẹ̀gìṣìnà, ẹ̀gìṣìnà, kayanyami, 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 wọ́n yọ kọ́ ní kú o, wọ́n yọ kọ́ ní kú o, mo ti fẹ́ kú o, èyàn mi o, èyàn mi wà gbá o, èyàn mi wà dọ̀ mi o, ẹ̀gìṣìnà jọ o, ẹ̀gìṣìnà jọ o, ẹ̀gìṣìnà jọ o, má di kú o, má di kú o, má di kú o, má di kú o.
Ẹ tútù sọ, ẹ tútù sọ. Ó ti sá lọ, máa pè padà. Tòǹdó nìyẹn. Ògùn àti rí ringtone Ògùn. Àti rí ringtone ẹ̀yìn Ògùn. Tòǹdó nìyẹn. Màṣíṣínà, màṣíṣínà, má yín kú o. Tòǹdó nìyẹn. Àti gbọ́ ti Ìbàdàn, àti gbọ́ ti Ìbàdàn, àti gbọ́ tògùn. Tòǹdó nìyẹn. Calabar ringtone, àti gbọ́ ti Ìbàdàn. Hello.
Hello.
Kí ló dé tó sá lọ? Tú tòǹdó yẹn sọ náà, wàá túmọ̀ ẹ̀ fún wa. Tú tòǹdó yẹn sọ, kó wá túmọ̀ nǹkan tó sọ fún wa.
Okay. Hey. Ẹ̀gìṣìnà, ẹ̀gìṣìnà, ẹ̀gìṣìnà o, kọ́ni ẹ̀yàn mi o, ẹ̀yàn mi o, ẹ̀yàn mi o, ẹ̀yàn má yọ ọ́, má yọ ọ́, má yọ ọ́, yéè Jésù o, ayé lálá o, má yọ ọ́, má yọ ọ́, má yọ ẹ̀gìṣìnà káyányàmí, káyányàmí, káyányàmí o, ọkọ ní ẹ̀yàn mi, ẹ̀yàn mi, ẹ̀yàn mi, èèmẹ̀ ẹ̀yàn mi o, ẹ̀yàn mi o, ẹ̀yàn mi o.
Ó yá, kí wá ní nǹkan tó sọ yẹn? Kí ló ń ṣe tó ń sá lọ? Ah, kò, ó tún ti sá lọ. Èmi dẹ̀ ni mo tún pé ó tún sá lọ. Ah, Oǹdó nìyẹn o. Àti gbọ́ ti Ìbàdàn. Mò ń dúró fún ti Ìbàdàn, mò ń dúró fún Àwórì, mò ń dúró fún ti Kàlàbà, mò ń dúró fún ti Ìgbò. Oǹdó la gbọ́ yẹn, àtẹ̀tí gbọ́ ta Haúsá, àti gbọ́ ti Ìjẹ̀bú. Then mo fẹ́ kí àwọn ọkùnrin kọ̀ọ̀kan tó bá mọ̀ pé o love mi, o dẹ̀ love ètò yìí, I want you to call in, kẹ́ sọ pé ẹ bá mi testify sí ọ̀rọ̀ yàtọ̀ sí ohun tí mo play, wípé kí ni iṣẹ́ tí àwọn ringtones yẹn, ṣé ẹ feel wípé táwọn èèyàn bá ń sọ ringtones yìí, ṣé kò ní go long way tẹ́ bá ń dó obìnrin pẹ̀lú àwọn ringtones yìí? Ṣé kò ní go long way tẹ́ bá ń dó obìnrin? Àbí ẹ feel pé kò make sense? Àbí torí ẹ̀yin náà lè má mọ̀ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀, tí ẹ rò bí ẹ téèyàn bá, ọ̀pọ̀lọpọ̀ yìí lè máa rò ó. Nítorí ẹ̀ ló ṣe dàbá ni pé ẹni tó ń bá sọ ringtone yẹn, jẹ́ kó jẹ́ èdè tóun náà gbọ́, kò ní fi pé bóyá òun pègèdè àbó òun sọ nǹkan tó burú fóun. You've never seen my full word. Oh, thank you. So à ń fẹ́ Ìlàjẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè, tẹ́ ń suggesting bíbá yìí náà, the number to call, máa pa show yìí sí o tẹ́nì kankan ò bá pè o. The number to call is +44 7404851234. +44 7404851234. Hello.
Hello, Aunty Yinka Kalẹ́.
Ẹ kalẹ́ o. Ringtone ìlú wo lẹ fẹ́ fún wa?
Ọ̀rọ̀ no, ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn ni mo fẹ́ sọ fún pé òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tẹ́ sọ, because I'm a living witness. Òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín nìyẹn.
Kí ni nǹkan tí mo sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀?
It's confirmed. You're saying the truth.
Kí ni nǹkan tí mo fẹ́ sọ mà?
No, nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn.
0 7 5 0.
Hello.
Hello, àǹtí mi, ẹ jẹ́ fún yín ringtone Oǹdó.
Ok, ẹ fún wa. Ẹ À ń gbọ́ yín, ẹ fún wa ní ringtone Oǹdó, à ń gbọ́.
Ṣé ń gbọ́ mi mà? Ok, àǹtí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀gí mi ni bùrọ̀dá, not uncle.
Ok.
Ok, kí ló ẹ̀kí fẹ́ mi jọ tó sọ lọ́ọ̀ káyányá mi jọ tó sọ lọ́ọ̀ lógò mi jọ má yọ má yọ má yọ má yọ má yọ jọ tó sọ lọ́ọ̀ máa kú sí ẹ o, máa kú sí ọ̀nà níjọ tó sọ náà etí yàn mí o, èmi yàn mí, èmi yàn mí, lógò mi, lógò mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi tó sọ lọ ẹ̀yàn mi, ẹ̀yàn mi, ẹ̀yàn mi, má gbẹ́ kú, má gbẹ́ kú àtúntò náà ọ̀hún ẹ̀ máa kú sí o, ọ̀hún ẹ̀ máa kú sí, ọ̀hún ẹ̀ máa kú sí, mi ní yẹn nù, mi ní yẹn nù o, má yìn mí nù jọ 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 tó sọ lọ́ọ̀.
Ẹ ṣé. Ọkùnrin kan ti pè, bóyá ó fẹ́ dá sí nǹkan, bóyá nǹkan tí mo ní kọ́ pè náà pè sí. Ẹ jẹ́ kí n gbọ́. Hello, hello sir o. Mo rí pé ẹ ti pè.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sir, yes sir.
Àníkàbá yín dá sétò ní o.
Ẹ dá sí i, kí lẹ rí sí ọ̀rọ̀ ringtone yẹn? Ṣó really make sense?
Ah, to be honest, first time tí mo gbọ́ ringtone àwọn Haúsá nìyẹn, that is the best ringtone so far. Mi ì gbọ́ ringtone yẹn rí, in fact. Bíi pé kí rí woman yẹn fúnra mi ni woman yẹn fúnra yẹn pé sọ ringtone yẹn, in fact, ó ń dà mí lórí irú níbi tí mo ṣe wà nínú mọ́tò tí mo ṣe sọ pé mo ń rẹ́rìn-ín para mi léṣeléṣe nínú mọ́tò ní pé ah ah, ringtone Haúsá yìí bad.
Ok, kí ẹni sùúrù, ẹni sùúrù sà. Nínú àwọn ringtones tẹ́ ti gbọ́ yẹn àti kẹ́ máa dóbìnrin kó máa ṣe hush hush àbí kó fi dálẹ̀ tẹ̀ gọ́gọ́ èdè ẹ̀ kó fi sọ ringtone, èwo ló máa dùn mọ́ yín tó máa mọ́kọ yín lè jù sí?
Ah no, mo prefer traditional one o compared to òyìnbó. Ìlú òyìnbó la àti gbóyìnbó àti oríṣiríṣi ìlú yìí ká gbọ́ ti tiwa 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 gbọ́ngàn.
Ìgbà wo lẹ̀yin ṣe prefer traditional one? Ṣé lórí ètò yìí ni àbí ẹ ṣe change mind yín sìn àbí tẹ́lẹ̀?
Mi mo ò tí experience ẹ̀ rí o, first time tí máa gbọ́ lórí ètò yìí ni mo ti kọ́kọ́ gbọ́ o, mi gbọ́ rí anywhere. This is my first time.
So nísìn ẹ ti wá fi pé Ẹ ti wá fi pé traditional one really ma ó better ju òyìnbó lọ.
impressed, you are doing really well. Oh yeah, that is the best ringtone so far. I don't want to listen to any òyìnbó ringtone anymore. They should just give us the traditional one. That's the best.
So ẹ máa sọ fún girlfriend yín sí pé kó má ẹ máa sọ fún girlfriend yín kó má fún yín ní òyìnbó mọ́.
Mi ní girlfriend o, mo yín létí látọwọ́ yín o, àwa lórí ọwọ́ kan ò jẹ́ rántí náà.
Ok, ṣẹ́yìn ni mo pè ní wípé look good àbí?
Kí lẹ wí?
Ok, ẹ má worry, màá bá yín sọ̀rọ̀ after this show.
All right, no wahala.
Àwọn ọkùnrin lè pè, àwọn obìnrin lè pè. Ẹni tó èèyàn kan pè mí wọlé ń sìn, mo dẹ̀ kọ́ tẹ̀. Hello.
Hello, àti Yinka.
Hello sir.
Ẹ kálẹ́ máa.
Ẹ kálẹ́ o.
Hello, àti Yinka.
Hello, ẹ kálẹ́, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ máa o.
Yeah.
In fact, program yìí ó peter wáyé o. In fact, ibi iṣẹ́ mo wà tí mo ti pè yín.
Mo ń gbọ́ yín.
Ẹ ló ṣe ń gbọ́ mi mà.
À ń gbọ́ yín sà.
Mo ní gbogbo nǹkan tẹ́ ń sọ òótọ́ ni. There is difference between kí ẹ máa sọ in language ju kí ẹ máa sọ English lọ. In fact, eléyìí ó máa turn orí èèyàn on ni.
Aha. Aha. Ẹ̀yin obìnrin, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀yin obìnrin, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ gbogbo ẹ̀yin oní hush hush hush, fuck me harder, fuck me harder? Ṣé ti ń gbọ́? Kò ṣe nǹkan kan, kò sí nǹkan tọkùnrin, kò sí nǹkan tó fẹ́ wà ní memory ọkùnrin, kò sí nǹkan tọkùnrin fẹ́ rò nínú fuck me harder tẹ́ ń sọ. Ẹ fún ọkùnrin bó ṣe rí. Mo ṣọ̀pọ̀ àwọn náà ń try láti pè mí padà ni. Ẹ give it to him, to your man. Ẹ sọ èdè tó yẹ pé after yẹn á wà ní ọpọlọ ẹ, á register sínú brain ẹ. Ẹ lọ ringtone ìlú wo lẹ fẹ́ fún wa?
Ìjẹ̀bú ni mo fẹ́ fún yín.
Ìjẹ̀bú mà ti ń gbégbá orókè. Oǹdó ń bolẹ̀wọ̀, Èkìtì, Kàlàbà, Ìbò, ó yẹ gbóhùn sókè.
Ah, yé ọkọ mi, Àyìndé àwòṣe, àwòṣe, wòṣe, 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 Ọlọ́run, Ọlọ́run, ah, Ọlọ́run awó ẹ̀mí o, wé ní sórí burúkú o, ah, wòṣe, má jẹ́ kó yọ, má jẹ́ kó yọ, ṣàánú. Ah, bá mi tẹ́ bọ́, bá mi tẹ́ bọ́ gbogbo áńgù yẹn, yé, wòṣe, ah, wòṣe o, ah, ọkọ mi wòṣe, ah, wòṣe, ah, wé ní sórí burúkú o, ah, wé ní rí wàhálà o, wàrí bá ti ṣe wà rọ̀nà gbégbá o, ah, ikú òjijì nípa ẹ o, obìnrin ló máa dó.
Wọ́n ní dóòbò èmi rẹ̀ ju òbomi lágbá ju òbomi lọ. Àwọn oṣù ọkọ mi àti Yínká.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí more people pè wọlé. Àwọn ọkùnrin náà, ẹ pè, mo fẹ́ kẹ́ testify sí kínní pé báwo ló ṣe rí lára yín. Ṣé ẹ fi wí pé ada ada yẹn ló better? Hello.
Hello.
Hello sir, ẹ gbóhùn sókè sir.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sir o. Kí lẹ ṣe rí ọ̀rọ̀ ringtone yìí sí?
Àti ká ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run gbọ́ ringtone ti traditional yìí, Ọlọ́run ó fi ẹ̀jú tòyìnbó lọ lóòótọ́. Bébí kan ṣe gbọ́, ó yà mí lẹ́nu pé à so àtẹ̀lé wọ́n tẹ̀lé sọ ní ringtone lóde ìlú lédè wa tí wọ́n kọ́pì òyìnbó. Àti Ọlọ́run máa fún yín ṣe, kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn pé kọ́ máa fún wa ní ringtone tí èdè abínibí. Ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ṣé ẹ ti gbọ́ èdè abínibí? Èèyàn kan ti pè mí láti Libya. Kí ló fẹ́ sọ? Ṣé ó fẹ́ fún wa ní ringtone Libya ni? Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Ringtone ìlú wo lẹ fẹ́ fún wa?
Ìjẹ̀bú ni mà.
Ìjẹ̀bú, kí ló dé tó fún wa jẹ́ pé Ìjẹ̀bú nìkan? Ó yẹ gbóhùn sókè. Ọ̀gá o. Ẹ gbóhùn sókè.
2, 3.
Mi ní gbé kọ́ yìí. Ẹ gbóhùn sókè, mo ní ẹ yẹ gbóhùn sókè.
Okay. Òun ní pé adarẹ o, wọ́n ní sọ́wọ́ burúkú. Bó ṣe ń ṣe ìṣe aṣọ kó máa ṣe lọ, má yọ kó o. Pé wọ́n ní sọ́wọ́ burúkú, a máa dá rẹ, iṣẹ́ rà máa lọ síwájú. Jọ má yọ kó, má yọ kó, ṣó ń dùn mọ́ mi? Jọ má yọ kó, jọ tó yọ Ọlọ́run ọkọ mi o. Bárẹ́mi, bárẹ́mi lísàjùà, àkóyè, arúlù má gbin, a má darẹ́ o. Wọ́n ní sọ́wọ́ burúkú. So, mo máa fún táìmù yẹn nìyẹn mà.
Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣeun. Ẹni tó ń pè mí, ọkùnrin ló ń pè. Hello.
Hello, àǹtí Yínká, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Láti Nàìjíríà ni o.
À ń gbọ́ yín.
Ṣẹ́rí, kò sí nǹkan tó ń jẹ́ fuck me harder. Dó mi dáadáa ọkọ mi, ndíkè yẹn gangan òun ló ṣe kókó. You understand? Ó máa ń mórí ọkùnrin kó spark ni.
Ẹ ṣé gan.
Bó ṣe rí nìyẹn ẹ̀sìn. Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín. Ẹni tó jẹ́ pé regular caller mi, ẹ jẹ́ kí n pè padà. Hello?
Hello.
Hello?
Ẹ káalẹ́ kò ní.
2.
Oh God.
3.
Kí lẹ wí?
Táwọn èèyàn gbé jáde yẹn kò kí ń jẹ́ kọkùnrin wọ depression. Tí ó yẹ yín sísà?
Bẹ́ẹ̀ni.
Àwọn ringing tones yẹn kò kí ń jẹ́ kọkùnrin wọ depression rárá. Bó ṣe wà ẹ́. Mo lè fẹ́ lè comment yín tí ẹ rí gbogbo ẹ tó bá ti ń gbọ́ ètò yìí Yínká TNT lórí Facebook, irú ẹni yẹn kò lè wọ depression láyé. Àti tó nǹkan kan bá fẹ́ kó rẹ̀ sínú òrùn. Torí tí n bá ti ń wà ní tí n bá ti máa ronú dẹ̀dẹ̀ díẹ̀ tí n bá ti gbé sétò yín báyìí lálẹ́ rẹ̀ máa wá gbólé.
1, 2.
Ẹ má bínú, tẹ bá pè lórí WhatsApp. Hello.
Hello, Aunty Yinka.
Hello sir.
Àkọ́kọ́ tí mo kọ́ máa pè sórí ètò ìlélẹ̀.
Okay sir.
Mo kọ́ fẹ́ commend effort yìí. Then secondly, mo fẹ́ kẹ́ mọ̀ pé the only language tí o kò understand is local language.
A dà fún yín.
Ẹ má kàn jẹ́ ká máa tanra wa.
Bẹ́ẹ̀ni.
The only language tí o kò understand is local. Kò sí anytime tó bá lo local language. Mi ò kí gbádùn rẹ̀ ju ìgbà o hash o. Tóbi bá ń ṣe o hash kò tiẹ̀ ṣó wípé bóyá mo tiẹ̀ wà lórí ẹ̀, mi ò tiẹ̀ mọ̀ bóyá mo wà lórí ẹ̀. Tóbi bá ń lo
Òbò mi ò dó mi pa o. Yé.
Ẹ̀dọ́ mi dáadáa o, òbò mi o, okó o, mo ń gbádùn okó ẹ o, okó ẹ yìí dùn mọ́ mi o.
Wẹ́dọ̀ mi, wẹ́dọ̀ mi, Ìjẹ̀bú yẹn ó dùn bàjẹ́.
Mo máa mọ̀ pé yes.
Ẹ ṣé jàre.
Mo ń dó lọ́wọ́, mo ń dóbìnrin lọ́wọ́.
Ẹ ṣeun.
So that's just my little contribution.
Ẹ ṣé sà. Ẹ ṣeun, Ìjẹ̀bú yẹn dùn bàjẹ́. Hello.
Hello, èdè Oǹdó mo fẹ́ sọ o.
Ó yá, ẹ sọ fún wa.
Ok. Ah, Báṣọlá ebe wo mọ́ kò yìí sí náà mi ó mà yàn mí. Yẹmí ò kọ́ọ̀kù.
Èèyàn mi musa cabbage, èèyàn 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 èèyàn. Ee, èèyàn mi o, èèyàn mi o. Ah, kó ìdààmú tó kó ẹ̀yìn náà lẹ̀ yìí ó yàn o. Ó yá mu cabbage dáadáa dáadáa yèmí òkókò. Ó kò.
Ẹ má kọ́ tí máa wẹ́ni yìí, ẹ jọ̀ọ́. Ah. Ah. Hello.
Hello.
Hello sir.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Fẹ́ bá yín dá sí tòní. Fẹ́ bá yín dá sí tòní o.
Ẹ gbóhùn sókè kíákíá, ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ tẹ́ tún pè lórí WhatsApp.
Yeah, lọ́dọ̀ mo ti pè. Ṣọ́ ẹ wò, mo enjoy, mo enjoy.
0 7 5.
Wọ́n máa cut yín off. Hello. Mo ń gbọ́ yín.
Hello.
Ẹ mo ń gbọ́ yín. Ẹ.
Awusa yẹn is the best. Awusa yẹn, mo like it. Mo like it badly. It makes me go mad.
Ẹ̀yin obìnrin, ṣé ń gbọ́? Tó o bá gbá Haúsá, ó dàbí pé àwọn ọkùnrin like Haúsá yẹn gan. Ṣé ń gbọ́? Tó bá ti gbá Haúsá. Hello. Hello.
Hello.
Hello, ẹ gbóhùn sókè.
Hello.
Hello, ìlú wo lẹ̀yin fẹ́ sọ?
This is the Vodafone voicemail service.
Ẹ̀yin obìnrin, ṣe ti gbọ́? Kò sí bẹ́ ṣe fẹ́ sọ ní local language tí àwọn èèyàn tí ọkùnrin ò ní gbádùn ẹ̀, á wà lórí ẹ̀, á rí kọ́ sọpọlọ ẹ̀. He will always come back to you. Àwọn nǹkan kéékèèké tó yẹ kẹ́ máa ṣe, pàápàá ẹ̀yin ìyàwó ilé, tó máa make yín special ju ẹni tí wọ́n ń dó níta nìyẹn. Because ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ọ̀bọ̀ ó kọ̀ ẹ́ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín sìn ẹ ní mú lò. Àwọn àlè wọn ló máa wà níbí báyìí náà máa pick ẹ̀, wọ́n wá lọ lò fún wọn.
Please give a message down or call me back later.
Àwọn àlè wọn, ẹ̀yin ò ní mú lò. Àwọn àlè wọn ló máa record ẹ̀, wọ́n wá lọ lò fọ́kọ yín. Ẹ̀yin á wò pé rubbish ni Yínká ń sọ. Hello.
Hello sister mi.
Sir.
Ẹ kúṣẹ́ o.
Yes sir.
In fact, ẹ wo, ó make sense bàjẹ́. Ṣe rí gbogbo àwọn ringing tone yẹn? Báwọn yẹn ṣe pè bọ́yẹ pè wọlé, nǹkan tọkùnrin understand nìyẹn o. Oko tèmi gan ò tiẹ̀ lọ́lẹ̀ mọ́ látàárọ̀ tí mo ti ń gbọ́ báyìí. Oko mi kàn lè sí sábẹ́ ṣòkòtò ni. In fact, àwọn ringing tone yẹn make sense o.
Ẹ ṣé. Ẹ understand. Hello.
Ẹ náà sí nǹkan.
Hello, ringtone èwo lẹ fẹ́ fún wa?
Èsì mi mo fún yín tòǹdó lẹ́ẹ̀kan yẹn, fóònù mi ló ń kọ̀ tí mo rí tó fi ń kọ̀ tó mo láti change fóònù yẹn ni.
Ok, ìtìlú wo lẹ fún wa? Ondo.
Tí Oǹdó mo fún yín gbà yẹn.
Ṣe tún fẹ́ tún sọ ni?
Náà ẹ ní pé kí n sọ ìtumọ̀ ẹ̀.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ìtumọ̀ ẹ̀ jẹ́ kí n kọ́kọ́ sọ lọ́sẹ̀ṣẹ̀ wá sọ ìtumọ̀ ẹ̀. Ẹ̀gí ṣìnà, ẹ̀gí ṣìnà yẹn ní ìní bọ̀dà ṣìnà. Máa dómi dáadáa, máa dómi dáadáa. Bó ṣe ń dómi ẹ̀jọ̀, máa yan orí ọyàn mi sí, máa yan orí ọyàn mi sí. Má jẹ́ kókó yẹn kúrò bí tó wà ní ọ̀tọ̀ ló ń dùn mí wá gbálẹ̀ mi lọ. Sísórí bí dán mi, sísórí bí dán mi, má bá mi tá, má bá mi tá, má bá mi tá, ó ń dùn mọ́ mi òjò, má pa mí òòjọ́ o.
Ẹ ṣe. Meanwhile, ó dùn tó bá jẹ́ pé language tó bá máa sọ yẹn, make sure pé partner náà understand ẹ̀. Tó bá understand ẹ̀, kó máa sọ Oǹdó, tó dẹ̀ understand Oǹdó, sọ fún mi bí ò ṣe ní record ẹ̀ sọ agbárí ẹ̀ ju kó máa ní ush ush ada ada. Àwọn nǹkan tí tó yẹ pé Ọlọ́run ò dá mọ́ yín. Àwọn òyìnbó ò ní ever lọ fi Yorùbá máa sọ ada ada.
2, 3.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́. Ringtone wo lẹ fẹ́ fún wa?
Sí Ghana ni o.
Ah, Ghana, Ọlọ́run ò ṣe o, yá ẹgbóhùn sókè.
Ah, Awurade Nyankopɔn, hey, wobɛkum me. Hey, Awurade, hey, hey, blew, blew, menkum me, mpakyɛ. Ah, Awurade, ɛyɛ me dɛ, ɛyɛ me dɛ. Ṣé kí wọ́n ṣàlàyé ẹ̀ fún
Ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Ṣé gbọ́ mi?
Ẹ ṣàlàyé ẹ̀ fún wa, ó yá, ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Yeah. So, wípé Ọlọ́run ọba o, Ọlọ́run ò ní jẹ́ kó pa mí o. Ah, mo ń gbádùn ẹ̀ gidi gan-an ni o. In fact, Ọlọ́run má jẹ́ kó scatter orí mi o. Òun ni.
Ok.
Ẹ ṣé. À ń gbádùn ètò yín.
Ẹ ṣé gan. Ẹ ṣeun. Tó bá ẹni tó ń sọ Ghana tẹjọ Ẹni tó sọ Ghana tẹjọ sọ Ghana. Hello? Hello?
2, 3.
Tẹ bá fẹ́ pè é kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò. Hello? Àmì ẹni tó èdè tó bá máa sọ, jẹ́ kó jẹ́ èdè tí ẹ pé ìwà àtẹnitẹjọ fẹ́ sọ ẹjọ́ gbọ́. Yọ English kúrò nínú tẹ bá ń dóra yín. Yọ English, ẹjọ́ sọ local language tẹjọ gbọ́. Yọ English kúrò ń bẹ̀. Local language yẹn ló máa òkíní yẹn máa record sínú ọpọlọ obìnrin, ọpọlọ ọkùnrin yín. Ìjọ míì ó lè rántí ara àwọn nǹkan tó máa ń trigger okó ọkùnrin nìyẹn. Bẹ̀ẹ̀ tí ouch hesh, àìmọye ouch ouch tó ń gbọ́. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ sọ ouch ouch now. The number to call is +44 7404851234. I'm about to go. Àwọn tó wà bíbá àwọn ọmọ ọ̀tá ní Òkè Ògùn, Ghana. Àti gbọ́ ti Ghana. Ah, Ìbàdàn ò ní ringtone. Ó ga o. Too bad. Ìbàdàn ò ní ringtone. Ògùn ò ní ringtone. Ẹ̀yin náà ní kẹ́ máa ṣe àdàhàdà. Ẹ̀yin náà lọkọ yín máa máa wò ta. Ìbàdàn ò ní ringtone. Ògùn ò ní ringtone. Àti gbọ́ ti Ghana. Àti gbọ́ ti Haúsá. Àti gbọ́ ti Ìjẹ̀bú ti ẹ̀pọ̀ lọ. Èkìtì, Oǹdó, Ìbàdàn. Ẹ̀ ní ringtone. Hello?
2.
Hello?
Ẹ lè máa gbọ́ méjèèjì pọ̀ náà. Ah ah, irú èèyàn wo ni?
Hello?
Ẹ jọ̀ọ́. Hello? Mo máa bíyàn nù ṣáà ni. Àmọ́ ìmélòó ta fẹ́ sọ pé tẹ bá fẹ́ pè ẹ pa nǹkan tẹ fi ń gbọ́. Àmọ́ ìmélòó ta fẹ́ sọ fún yín. Hello?
Hello ma.
Hello jàre.
Ẹ kalẹ́ ma.
Ìlú wo lẹ fẹ́ fún wa ringtone? Ìlú wo lẹ fẹ́ fún wa?
Tìbàdàn, Tìbàdàn tọ̀yọ́.
Adúpẹ́, ó yá, ẹ fún wa.
Olówó orí mi, ọkọ mi yóò dáa fún ọ. Òní sórí ibo, òní ṣòfò, bá ń dó dáadáa, bá ń dó dáadáa, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, òní ṣòfò, gbàbí wọlé, gbàbí wọlé, gbàbí wọlé, gbàbí wọlé, ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi, bá rìn mọ́, bá rìn mọ́, bá rìn mọ́, ó soríire, òní ṣòfò, òní kàn dààmú láyé rẹ. Ibi ni ọgbà gbẹ̀yìn wọlé, gbẹ̀yìn wọlé, gbẹ̀yìn wọlé, jẹ́ kátà mi ókè, yóò dáa fún ọ, ó soríire, ó soríire.
Ẹ má jà ẹni yìí ẹ.
Bá mi ṣe.
Oh God. Hello?
Hello, ẹ kalẹ́.
Ìlú wo lẹ fẹ́ fún wa?
Ẹ kalẹ́.
Ìlú wo lẹ fẹ́ sọ?
Ẹ kú Mo fẹ́ fún wa ní nítorí ti Ẹ̀gbá ni.
Ìlú wo lẹ fẹ́ sọ? Ẹ go straight. Ẹ̀gbá, ó yá.
Ah, ò ṣe ọkọ mi o, Àdìyó. Ah, ò ṣe irun rẹ kò lè bàjẹ́. Àṣebẹ̀ máa dára ò ṣe Àdìyó. Àdìyó, mo ń gbádùn rẹ. Àdìyó, bá mi fi sí, bá mi fi sí, aláyà, aláyà, aláyà. Ah, ní báyìí, níbí, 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 níbí ètò fi sí, èṣe, èṣe, èṣe. Àdìyó, mo dúpẹ́, dúpẹ́, Àdìyó agbára ẹ. Àdìyó agbára ẹ, ṣé ni mo ń gbádùn rẹ. Ẹ ò ṣe ní kọ́nà yẹn, ní kọ́nà yẹn. Ẹ níbẹ̀, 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 ṣe. Ìgbà tí máa ń sọ nìyí.
Ẹ ṣé ìyá mi. Ẹ kẹṣú ọ̀pẹ lò fọkọ yín tẹ́ ẹ bá ti ń dóra yín o. Ẹ má. Hello?
Mo ṣe yọ̀dà fún ọ jèrè, ọ jèrè, ọ fèrè jèkó.
1.
Oh my God. À ń gbọ́ yín jàre.
Ó jèrè, inú rẹ̀ á dùn. Fọyàn ṣeré, fọyàn tàkò tó forí ọyàn tàkò tó forí ọyàn tàkò tó forí ọyàn. Yéé, ọkọ mi o. Yéyéyé. Nítòsí láìkì ni pé kí n dirun dídì, tí bá dirun dídì, irun aládìmọ́lẹ̀ yọmọ fọ́ra ìsàlẹ̀ orí mi ni.
Ẹ ní sùúrù, ṣé bẹ́ẹ̀ ẹ ní sùúrù, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń sọ gangan lélẹ̀?
Ṣé ń gbọ́ mi báyìí mọ́?
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń sọ gangan lélẹ̀ àbí ẹ ṣe máa bẹ̀rẹ̀ sí ní sọ báyìí?
Bá a ṣe ń sọ nìyẹn ìgbà tèmi àti ẹ̀ ń fẹ́ra, ìgbà tèmi àti ẹ̀ ń fẹ́ra because a fẹ́ra mọ́ ń sìn.
Okay, all right, ẹ ṣé.
Àti ra wálẹ̀ láti.
Hello.
Hello.
Hello. Mi ò ní, I'm not gonna pick your call again, please go.
Hello.
I'm just gonna block you. Ẹ kí n gbọ́ràn. I've told you. Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ ìkọ̀ tẹ́ fi ń pè. I'm not gonna pick your call again. Go. Hello. Hello.
Hello.
Ìlú wo lẹ fẹ́ fún wa?
Ìjẹ̀bú rí wa o, Ìjẹ̀bú ni o.
Ìjẹ̀bú ṣe wá pọ̀ lálẹ́ yìí.
Yẹ́ẹ̀, wò ṣe bà mí. Wò má ṣe o, bà mí wò ṣe wò mìíràn mọ́. Ṣó dẹ́ mi dùn mí, ṣó mu wọlé o, wò mi ṣe, wò ṣe, wò ṣe, wò ṣe, mo má mi dùn.
1 7 0.
Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín sà.
Hello, Yinka.
Sà.
Ẹ kú àtàárọ̀.
Yes sir.
Ẹ dẹ̀ kú ètò.
Yes sir.
Ẹ ṣeun ọjọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ṣé ń gbádùn ara yín?
Hello ma.
Hello, mo ń gbọ́ yín sà.
Mo ní ẹ ṣeun ọjọ́.
Yes sir.
Wọ́n tá a bá parí ètò máa pè yín ká tẹ̀. Ẹ ṣe rí first obìnrin Haúsá àkọ́kọ́ yẹn. Obìnrin yẹn lágbára díẹ̀ o. Ẹ bá tẹ̀sí rí fọ́ìsì ẹ̀gbọ́n tó kọ́ bẹ̀rẹ̀ ní ti sọ, ẹ ti mọ̀ pé fọ́ìsì ẹ̀ dùn. Ẹ ti mọ̀ pé ó máa ní rédíò tó dá lọ́wọ́. Obìnrin Haúsá yẹn ó ṣe kéde. Ṣé rí èmi ẹgbẹ́ bí ẹnìkan kíní kan ṣẹlẹ̀ sí mi ní ìsìn lọ́fíìsì. Ọlọ́ọ̀bá ni ò lè ní ibi iṣẹ́. Nígbà tí mò ń gbọ́ kíní ẹ̀, ìgbà tó bí Haúsá yẹn máa kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo ti ń gbọ́ lọ, mi ò mọ̀ ọkọ̀ kọ̀rẹ́tì sí Bluetooth ni. Bluetooth over kò dẹ̀ sí lọ́dọ̀ mi. Àárín gbogbo èèyàn ló wà.
Ah, hello, mo ń gbọ́ yín.
Wọ́n kọ̀ kọ̀rẹ́tì sí ni wọ́n bẹ̀ sí ń gbọ́ gómìnà Haúsá, àwọn ìwé bá dìde lọ́wọ́ ni what's going on mẹ́ bá ní mo ní I'm sorry, kí n bá ní ọba ní kí n má pa, ọba ní kí n má pa ọgbọ́n àjọ̀dọ̀ àjọ wòrán ọba ní kí ló ń ṣẹlẹ̀. Wọ́n wá explain fún wọn. Wọ́n wá ní online program ẹ̀ wá ní kí n jẹ́ kí wọ́n ní orúkọ program ẹ̀ pọ̀ fẹ́ máa wò ipe ṣé tó máa ń ṣe mẹ́ nìyẹn kí wọ́n máa fi hàn ìyàwó ọ̀hún nílé. Mo wá ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ fún wọn. Ṣe ni first obìnrin tí àwọn èèyàn bá ń ṣe kiri rígìtò ní tiwantiwa, ó dájú fọ́ọ̀gbìn ọ̀ hey fọ́ọ̀gbìn oh hardmore hey kí no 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 tiwantiwa yẹn ó dàbí pọ́ bẹ́tà díẹ̀ o, ó dàbí pọ́ bẹ́tà Olúwa máa fún yín ṣe o.
Àmín.
Ìwọ̀nba ohun tí mo ní kí n dá sí nìyẹn o.
Ẹ ṣeun gan. Tiwantiwa ni kò sí tẹ́ lè fi wé ẹni tó bá dẹ̀, yeah, it's your choice though. Ẹ jẹ́ pé nìyí. Ẹni tí pè mí. Hello.
Hello.
Hello, kí lẹ fẹ́ bá wa sọ o?
Ah, ẹ kalẹ̀ ṣe rí, in fact, mo máa wò pé ṣé ẹ lọ study kìíní ní higher institution because I'm so surprised because kọ́kọ́ ṣẹlẹ̀ tí mo kàn ní kí n kàn sọ experience mi nípa ringtone nípa ní èdè wa. Ó ní ẹnìkan tí mo fẹ́ for the past 4 years àti separate. Ẹ jẹ́ mọ̀ pé mo yìn rántí nǹkan tó ń sọ. But the other àwọn tí even gan ìyàwó lè mi mọ ringtone ẹ̀. But ẹni yẹn mo yìn rọ́jú because nítorí pé ó ń sọ lédè tí mo gbọ́ tájọ gbọ́. Yorùbá ló ń sọ, ó dé ìwà lọ́pọlọ mi ti up till now. So èdè ó ṣe pàtàkì nínú anything tá a bá ń ṣe. So nǹkan tí mo kàn ní kí n kàn ṣe tèmi.
Ẹ ṣé gan, thank you so much. Kò sí bẹ ṣe fẹ́ ṣe ẹ kò láfiwé, ẹ lè miss ẹ. Hello, mo ní kí n pe nọ́mbà yìí padà náà ni. Ringtone wọn lẹ fẹ́ fún wa.
Ìbàdàn ni màá.
Ó yá, ẹ gbóhùn sókè. Ó yá, ẹ gbóhùn sókè. Hello. Hello. Oh my God. Ẹ jẹ́ pé ní direct. Wọ́n fẹ́ fún wa ní ringtone Ìbàdàn. Ah, àwọn Haúsá yẹn, ah, wọ́n débẹ̀. Honestly, ẹ má jẹ́ ká tanra wa, àwọn Haúsá yẹn débẹ̀. Àwọn Ìjẹ̀bú yẹn náà wọn ò bad.
Àrí ó ga, àrí ringtone Ibo ń bí.
Welcome to the EE voicemail.
Oh, okay. Hello? Oh.
Ẹ máa.
Hello, ó yá, à ń gbọ́ ti Ìbàdàn.
Sàràfà, ò ní sórí ibú o, ibẹ̀ ló dáa, má yọ o, jẹ́ fẹ́ fún ọ dáadáa, ìbẹ̀rẹ̀ mọ́ bẹ́ẹ̀, ọkọ mi ò ní sí rìn, àyè tó fi ń dùn mí ò ní. Ọbẹ̀ ibẹ̀ gangan ni, ojú wọn gangan ni. Sàràfà, jẹ́ fọ́ọ̀rọ̀ ẹlẹ́yìn sí. Sàràfà mọ́ yọ o, Sàràfà tó jọ́ sẹ́gbẹ́ kejì, rìn má gbẹ́ kejì, yí mẹ́gbẹ́ kejì. Ọkọ mi ò ní sí rìn, tí ò ní bàjẹ́, ọmọ lọrẹ ọmọ bọ̀rẹ̀ ni. Yéé, olówó orí mi, làmọ́bẹ̀ ń dáadáa fún bẹ́ẹ̀ làmọ́bẹ̀ dáadáa, ojú wọn gangan ni ọmọ bá rìn mọ́, tó fi rìn rojú bẹ̀, jọ́kọ̀ tó fi rìn, jọ́kọ̀ fi rìn, ò ní sí rìn. Ó sí ọkọ mi, olówó orí mi, tí ò ní bàjẹ́ o, ọmọ mọ̀ ọ́ ṣe, ọmọ lọrí ọmọ bọ̀rí, ọkọ mi ṣe ń jẹ́gbẹ́, jẹ́ ń yíbi ẹ̀gbẹ́ kejì. Yé, Sàràfà ojú bẹ́ẹ̀ gangan ni o, Sàràfà bẹ́ẹ̀ ń da pọ̀, ibẹ̀ ń da pọ̀. Ha, Ìbàdàn mọ́ ní kí tó nu àti Yínká, àmọ́jà sọ jù bẹ́ẹ̀ lọ.
Hello. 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 Tá bá block yín sí, ṣé ń pè wá ṣeré ni?
Hello.
Hello, ṣé ń pè wá ṣeré? Ìlú wo lẹ fẹ́ sọ?
Hello ma.
Hello, ìlú wo?
A fẹ́ sọ ní Dutch ni.
Dutch, ó yá.
Ó yá, fick me, fick me, bitte, bitte, bitte.
Ó yá.
Fick me, fick me, bitte, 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 immer tiefer, immer tiefer. Komm rein, komm rein, komm tiefer, komm tiefer. Ich liebe dich. Bitte rechts, bitte links, bitte, ficke mir, bitte, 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 komm rein, komm rein, komm rein.
Ẹ̀hẹ̀, kí nìyẹn wá mean? Kí nìyẹn wá mean? Kí nìyẹn mean? Kí nìyẹn mean?
Oh, me. Fuck me, fuck me, please. Always stronger. Come in, Come in, come stronger, come stronger.
Okay.
I love you. To the right, to the left, to the right. Ima, always strong, always strong. Bitte, bitte, fuck me, bitte.
Ẹ ṣé gan, ẹ ṣeun, ẹ ṣé gan. Ṣẹ́yìn náà rí wípé I'm telling you, ṣẹ́yìn náà rí ọ̀rọ̀ pé kíní bí ìsọkúsọ ni, o ò lè máa ṣe léyìí fọkùnrin. Ṣe rí, ó dàbí ẹni tó ń ṣe exercise. Tó bá fẹ́, bóyá o fẹ́ lose weight, wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ díẹ̀. Tẹ́ bá rí àwọn kíní lọ́dọ̀ mi, àwọn mo láwọn dumbbells níbí báyìí, ó wá in sizes ní àní. Hello?
Hello ma.
Hello, ìlú wo lẹ fẹ́ sọ fún wa?
Benin ni o.
Benin, ah, ó yá.
Ah, lele mẹlọsẹ. Hey, ọsọtọrẹ. Ya enjoy ahani. Hey, ahani gangan lẹrọ. Lè lọ ẹlọsẹ. Yé, ọmọ ni ẹ. Oseba máa dé bá. Oseba máa dé bá. Ọmọ ni ẹ.
Ẹ tútù sọ, ẹ má rẹ́rìn, ẹ tútù sọ fún wa, kẹ wá sọ túmọ̀ ẹ̀.
Ah, ọsẹ mẹ́wàá rọ ẹ lọ́sẹ̀. Oseba máa dé bá. Ah, ahani, lè lọ ẹlọsẹ, lè lọ ẹlọsẹ, lè lọ. Ahani gangan yé, ahani rọ.
Benin nìyẹn o.
Lè lọ oseba máa dé bá. O máa ń kó arú lọ́sẹ̀. Ní mẹ́rù bọ̀ gbòòrò rẹ. O efiro, efiro. Yé, ahani rọ, ọmọ ni ẹ. Oseba máa dé bá.
Ok, mo wá fẹ́ bèèrè lọ, ìjẹ́ máa ń sọ tẹ́lẹ̀ pẹ̀lú ọkọ yín?
Bẹ́ẹ̀ ni.
Báwo náà ṣe máa ń react sí tẹ́ bá ṣé ẹ máa ń sọ, ẹ máa ń compare pé òyìnbó àbí Benin, èwo náà gbádùn jù?
Wọ́n máa káràmásìkì ni.
Tẹ́ bá sọ ti Benin yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kí ẹ túmọ̀ ẹ̀ fún wa ní Yorùbá, Benin tẹ́ sọ ń sìn.
Ah, ọkọ mi dó mi dáadáa, ibi tó ń dó yẹn gangan, ibẹ̀ ni mo fẹ́. Ibẹ̀ yẹn gangan, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Wàá máa mọ̀ ọ́ ṣe, máa ṣe lọ, máa ṣe lọ, ìwọ ló ní.
Ẹ ṣé, God bless you. Ṣé rí, ó dàbí ẹni tó lọ ṣe exercise. Tó bá gbé, tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú kékeré, tí body ẹ bá ti wà used to it, Wàá rí i pé kò ní ní effect mọ́, kò ní wà effective mọ́. Wàá tún step up díẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí. Tá bá ti ń dó ọkùnrin, ọkọ wa, pé a fẹ́ jẹ́ kó máa gbádùn wa, mi ní kò ní bọ́ta. Nǹkan tá bá ti ń ṣe tó ti wà tó ti ń ṣe repeatedly, kò kí ń ṣàkí wọn mọ́. A ní láti máa ṣe bẹ́ẹ̀ ni wípé à ń kàwé, a fẹ́ graduate. Tó bá wà ní year one, ọ̀tọ̀ ní nǹkan tó máa kà, wà lọ sí year two, bó bá ṣe ń lọ ló ṣe ń le sí. Bẹ́ẹ̀ náà la ṣe ní láti máa ṣe. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ń relax. Kí ní ìsìn àrò bí eré, but I can tell you wípé kò sí bó ṣe fẹ́ lo èdè tí ọkọ ẹ̀ ń gbọ́, bó jẹ́ Ìjẹ̀bú tẹjọ́ ń sọ, ẹ jọ sọ nínú ilé bẹ̀hún náà gbọ́, ó wá fi ṣe ringtone, ó wá rò bí pé kò ní stigma ọpọlọ ẹ̀. Ó máa wà nínú ọpọlọ ẹ̀. Má dẹ̀ gbàgbé náà máa sọ pé irú Ọlọ́run ni ò sí, irú ẹ̀dá wà. But I put it to you, irú ẹ̀dá wà, bẹ̀tọ̀ Ọlọ́run ò dá irú ẹ̀dá ẹyọ kan méjì. Irú ẹ̀dá wà yẹn, ó wà ambiguous. A lot of people ò mọ meaning ẹ̀. Irú ẹ̀dá wà lóòótọ́, torí ẹni tó lọ́wọ́ wà, ẹni tó lójú wà, bẹ́ẹ̀ Ọlọ́run ò dá irú ẹnìkan méjì. Àwọn nǹkan kan máa wà pẹ̀lú ẹ tó máa wà unique sí ẹ, tẹ́ pé kò sẹ́lòmíì tó máa nírú kinní yẹn ní gbogbo ayé. Irú Ọlọ́run ò sí, irú ẹ̀dá wà, bẹ́ẹ̀ Ọlọ́run ò dá irú ẹ̀dá méjì. Ẹ̀dá kan lè ní agbára tó ní, bẹ́ẹ̀ ó lè má lè lo agbára yẹn bí wọ́n ṣe lè lo tiẹ̀. So irú Ọlọ́run ni ò sí, irú ẹ̀dá wà. Àwọn ìrìn kan wà tó jẹ́ wípé kò sí bí ọkọ ẹ ṣe lè rìn tó, àwọn nǹkan kan máa wà peculiar to you, tó máa jẹ́ pé ó máa wà private to you, tó máa wà special to you, tó jẹ́ pé kò síbi tó lè rìn tó tó lè bá pàdé láéláé. Àwọn gbìyànjú láti ní kinní yẹn, work towards that. Nǹkan ẹyọ kan tó jẹ́ wípé o máa ní tí gbogbo bíkíbi tí ọkọ ẹ bá lọ kò ní bá pàdé láíláí. Ṣó wá rí kíní ẹyọ kan yẹn tí ò bá bá pàdé yẹn, kíní yẹn ló máa jẹ́ hook, òun tó dẹ̀ máa jẹ́ key tó máa always bring your husband back to you. Kíní ẹyọ kan yẹn tí ó máa rin gbogbo ayé, tó máa dógbára dógbòrò, tí ò dẹ̀ ní rí lọ́dọ̀ ẹlòmíì, kíní yẹn láti wà. Gbìyànjú láti ní kíní ẹyọ kan yẹn tí ò ní bá pàdé anywhere but you, kí kíní yẹn lè máa draw it back to you. Bẹ́ẹ̀ tó bá ti ní nǹkan tó wà common that a man can always get everywhere, then there's no point coming back to you when he goes. But èdè yìí tá à ń sọ yìí, remember pé ìwọ Ìjẹ̀bú, ọkọ ẹ Ìjẹ̀bú, tọkọ ẹ bá lọ fẹ́ ẹlòmíì, ó lè jẹ́ Jẹ̀bú kó má gbọ́ Jẹ̀bú, bọ̀ ìwọ gbọ́ Jẹ̀bú. Use that strength, use that power, the edge that you have, use it. Èdè tí wọ́n ní tó tí ọkọ ẹ dẹ̀ ń bọ́ta tí ò sẹ́ni tó gbọ́ yẹn, use the power of that èdè tẹ́ bá ń dóra yín. Use power èdè yẹn tẹ́ bá ń dóra yín. Ọlọ́run, irú Ọlọ́run ni ò sí, irú ẹ̀dá wà, ṣùgbọ́n Ọlọ́run ò ní dá ẹ̀dá kan méjì, kò sí. Ẹ̀dá lè jọ ṣe wàhálà, ẹ lè jọ lójú kẹjọ, àwọn nǹkan kan wà tó wà unique tó yẹ pé bí gbogbo ayé ṣe pọ̀ tó, Ọlọ́run ò dá fún ẹ̀dá méjì, tó wà unique fún wọn tí wọ́n nìkan. Ìyẹn ni kò look for, kò wora ẹ nǹkan tó lè lò tó lè máa draw ọkọ ẹ back to you tí ò ní rí, tó jẹ́ pé nǹkan yẹn ìwọ nìkan lọ́lọ́run dá fún, tó wà unique sí ìwọ. Ìyẹn nìkan ni kò lọ wá nínú ayé ẹ tó lè máa lò, tẹ́ pé tọkùnrin yẹn bá lọ, á ná gbàrà ná gbòòrò, wá ti mọ̀ pé key nìyẹn, hook nìyẹn, kò lè rí ní anywhere. And one of nǹkan tí mò ń sọ yìí náà, òun ni ọ̀rọ̀ ringtone yìí. Learn how to give ringtone in your language tí ọkọ ẹ̀ náà understand.
Hello.
Hello ìyá mi, ringtone wo lẹ fẹ́ fún wa? Mo rí pé Ghana lẹ ti ń pè wá.
Hello, Àǹtí Nkẹ́ Kálámà.
Ẹ kalẹ̀.
Mo ń pè láti Ghana.
Mo rí. Ringtone wo lẹ fẹ́ fún wa?
Normal Yorùbá ringing tone ni o.
Ok, ẹ sọ fún wa.
Hello.
Hello, ẹ gbóhùn sókè.
Hello ma.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Tó bá ti máa nídìí, ah, ó tún dé lálẹ́ yìí, ọkọ mi. Akànní Àdè, ah, áńgù tó wà yìí mi gẹ̀tẹ̀ o, ah, ọlá tó fẹ́ pa mí ni, má ṣe mí léṣe náà o. Òun náà ní à,
Aya mi, òbò ẹ dùn ni, òbò mi kì í gẹ̀ẹ́tò òbò ẹ. Àwọn ringing tone tó máa ń fún mi máa ń dà mí lórí rú, máa ní ọkọ mi, ìwọ ló ní mí, olówó orí mi, dó mi dáadáa, mi kì í gẹ̀ẹ́tẹ̀ ẹ. Ẹ kú ètò mà.
Ẹ ṣé ìyá mi. So ẹ jẹ́ kí bí o lè ṣe matchmaking ẹ̀ mọ́ lálẹ́ tó bá di lọ́la, I will do it strictly fún àwọn obìnrin nìkan ló wà fún, fún àwọn obìnrin nìkan ló wà fún. But irú Ọlọ́run ò sí, irú ẹ̀dá wà. Ọlọ́run ò dá èèyàn kan méjì. You look for that unique thing about you that will always make your man to come back when he goes out. Tẹ́ pé mo tẹ̀ ṣe sọ yẹn wípé Ọlọ́run ò darú èèyàn méjì, nǹkan kan wà tó wà unique sí ẹ. Look for that thing, òun ni kó máa lò fọ́kọ ẹ. So when he goes, kò lè rí lọ́dọ̀ ẹlòmíì torí ìwọ nìkan lọ́lọ́run dá fún. So mo ti fún yín ní àṣírí kan nísìn nípa ringtone. Tí n bá tún padà wá, I will come with another interesting topic. Tomorrow, I'm not going to do any topic at all. I'm going to just concentrate on Shabarikolo tomorrow, strictly fún àwọn obìnrin nìkan. You understand? For tomorrow. Because now it's late. I'm tired. I came back from school not quite long. I want to go and rest. So tomorrow, lágbára ọlọ́mọ pátí lẹ́ẹ̀lẹ́nì, àwọn obìnrin tó ti pẹ́ níta, rò ó lẹ́ẹ̀mejì kó tó step to lọ gbé nílé ọkọ. Kó má di wípé wọ́n á máa kà fún ẹ, wọn ò dẹ̀ nímọ̀ pé body ẹ ti tune sí your lifestyle. Kò ṣe pé bí yóò ní wà, it's just it. But if you must have, it's better to keep kó wà lọ́dọ̀ tiẹ̀. Tọ́lọ́run bá ti bless ẹ tó ti nílé, kó wà kẹjọ máa yó, kó wá kí wọn náà lọ síbẹ̀. Ìyẹn ò mí pé bóyá ẹ fọkọ àbí ẹ jọ fẹ́ra yín, but just think about it. Ẹ mọ̀ pé àwọn ò ní parọ́, reality show ní ètò yìí. Tó bá di lọ́la, we do matchmaking for strictly obìnrin in diaspora. Tó bá dẹ̀ di Saturday, a tún mú another topic. Till I come your way again in 2 weeks time, ilẹ̀ Danabix mari ó máa increase sí 1 million. Ilẹ̀ wọn 550 tó wà lẹ́gbẹ̀ẹ́ Kọ́lá Dáìsí University. Ẹ tètè pè mí lórí +44 7404851234. Ẹ pè Danabix náà lórí +234 904 7797352. Mo lọ sórí Ṣàbàríkòlò Nàìjíríà lẹ́nìí. Mo try láti ṣe video call pẹ̀lú wọn, wọn wà available. Maybe I will place the call again tomorrow. Àríra. Bye for now.